Like and subscribe to my channel for more new content and more video.
Òkùnkùn ṣú, oṣù biribiri o, àyà mi ń já, ó ń já gidi gan ni. Òkùnkùn ṣú, oṣù bọ̀kàn mi ni. Òkùnkùn ìfẹ́ máa ṣú o, oṣù oṣù. Òkùnkùn ìfẹ́ ṣú, oṣù oṣù, amòye wá, amòye tó yẹ ìfẹ́ yé.
Òkùnkùn ṣú, oṣù bọ̀kàn mi, àyà mi ń já, ó ń já gidi ní. Òkùnkùn ṣú, oṣù bọ̀kàn mi ní.
Ìfẹ́ máa
ṣú, oṣù, òkùnkùn ìfẹ́ ṣú, oṣù, ẹ bá mi pàmòye wá tó yẹ ìfẹ́ yé o.
Wo, èmi ò nífẹ̀ẹ́ sí bó ṣe sanwó yìí, o ìsanwó mi pé.
Àǹtí Amúdá, kì í ṣẹjọ́ mi o, ọjà ló fẹ́ rí bó ṣe fẹ́ rí.
Ẹ ṣáà mọ́ wọ̀rí, bó bá ti di Thursday, mo ti pinnu pé ń mú ọ lọ síbi tí mo ti ń gbà direct, wọn náà máa lọ rà ń bẹ̀.
Ẹ mú mi lọ direct. Ẹ mọ̀ ṣeun, ẹ wo ọjà yóò dáa rárá, ó ti bà gbogbo nǹkan jẹ́, ìlú ti dàrú.
Kọ́lọ́ ń sànù rẹ̀ sórí àdúrà ẹ̀yọ̀ kan tèmi ò ń gbà, mi ò láìkì kan fi ọpẹ́ sídìí téèyàn bá lọ patí kan fi sídìí oúnjẹ, yóò máa ka ẹran fún yàn báyìí.
Ìyẹn ló wọ̀ sí.
Ẹ wo àwọn ìgbà tó sí òun olówó kéékèèké bá òun tá rèrè kíákíá, ẹ̀yin náà sì mọ̀.
N kò sí ìyọnu.
Ẹ ṣeun jàre.
Tí n bá ti ń lọ ọjà lọ́jọ́ Thursday ń mọ̀
Mo ti ka àwọn ọjà yẹn, kò pé iye tó wà ń bẹ̀ tẹ̀lé.
Kò sí á ní pé á ní fẹ́ kó ń bẹ̀.
Kò pé o.
Bó o ní?
Bó o lò sí àkà.
Ìyàwó wa kọ́ yìí, ìyàwó wa rèé.
Táyàwó yín. Ṣé ìkọ̀kọ̀ lọ yín lọ? Ṣé ẹ̀yọ̀nù? Irú ọ̀rọ̀ burúkú wo nìyẹn? Èmi àti yín.
Ọ̀rẹ́ pọ̀ o. Gbọ́ná, ṣé ó dá tó wà ní àbùdá táwọn ọmọ táwọn ń lé kiri, àbáwọn ọmọ tó ń lé wa gan? Kò ṣe é yìí mọ̀ pé àwọn ọmọ tó ń táwọn ń gbé lọ sóòtẹ́ táwọn fún 5,000 ni àṣojú wọn lọ ni.
Ìwọ tẹ̀ fílẹ̀, ọmọ sàn ní kókó báyà rẹ̀, kí ló ń wí? Kí ni kan náà? Sọ́rí, èmi tó ń wọ yìí, má kàn lọ fojú di mí o, yahoo boy ni mí o. Ọkàn wọn ò pé torí pé mo wọ àǹkárá, mo ń gba control, yahoo boy no laptop.
Ó wà mẹ́.
Máa gbọ́rọ̀ burúkú lẹ́nu òdì. Ṣé mo jaja àwọn tẹ̀ àwọn wèrè wo lẹ́ ń kó kiri, àwọn olóńlé yín kiri láì ṣàjà tẹ́ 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 ṣe ìlà ẹnu yín bí bọ́gláàrì. Ẹ wo, ẹ má gbé yẹn wá o, nǹkan tẹ́ wáyé wá mi ní kẹ́ wá mú o, tí má tẹ̀ máa fẹ́ yàn kò ń ṣerú yín. Àárọ̀ ìbílẹ̀ tí mo ti, ọ̀sán ibi, alẹ́ ibi, Ọlọ́run ní ṣe mí níyàwó ọ̀mù.
Kẹ́ni, mo ń ṣe détí o, ìyá rẹ̀ gan kọjá fífọ́. Àfọ́sáìsì àwọn ìyá rẹ̀, tí ìyá rẹ̀ gan tó bá gbà, á gbé wọn lò tẹ́lẹ̀ 15.
Ṣé ọ́ wọn máa fi mímu tí ni? Ìyá rẹ̀ kẹjẹ ń já lè fọ́. Orí rẹ̀ burú ni. Mo ń tọ́ mu kọ́ dìde ni o.
Gbogbo nǹkan tí wọ́n yẹ kí wọ́n fi jàǹfààní, òun ìyá rẹ̀ ti kó lọ. Ìwọ ò yàtọ̀ sí track, ìyá rẹ̀ ò ní cream.
Ẹ ṣe ẹ̀kọ́ àtótó mi. Màá mi sọ pé bàbá mi mo fi jọ.
Bí bàbá rẹ̀ ṣe rí nu, a jẹ́ pé ọmọ wàrísì ni ọ. Bàbá rẹ̀ ló yẹ kó máa pè ní wá wá wàrísì pẹ̀lẹ́ sọlá ojúgò.
Ṣe àdúrà burúkú tó sọ sí bẹ́ẹ̀ ṣe.
Kí ni àìrú rẹ̀ 115 hòtẹ́ẹ̀lì.
Ó lọ sí ní ọmọ ké mọ́ ké ẹlẹ́jọ́ bú onílàbí bọ́gláàrí bọ́gláàrí ilé.
Ìgbà wo ló máa àbí ṣe bó ṣe máa sìn mí délé lẹ́nu?
Ah, Tinú, sí, mi ò lè tẹ̀lé ẹ délé. No, mi ò lè tẹ̀lé ẹ délé. Kò sí mo bá tẹ̀lé ẹ délé sí àti padà ò ní easy fún mi. And you remember I told you pé mo fẹ́ lọ rí customer kan. Tí mo bá pẹ́ débẹ̀, ó ṣeé ṣe kí n má bá wọn, ìyẹn dẹ̀ máa affect meeting tí mo ní pẹ̀lú wọn.
Àwọn wà lè pọ̀ gbọ́n máa tún rẹ̀ báyìí.
Tinu, you always want to, you know I like to be with you. Ó mọ̀ pé mo fẹ́ rí ẹ all the time. But má worry, fọkànbalẹ̀ baby. Ṣòrí tí má ti yí tó kàn sìn. Màá fẹ́ ẹ ní ṣùlọ́kà. So that I will have full access. You understand? Fully wedded wife.
Má sọ pé sọ bẹ́ẹ̀.
Trust me. Trust Ah.
Má sọ pé sọ bẹ́ẹ̀.
Àbófẹ́ kí n fẹ́ ẹ ni.
Ṣé ò ń ṣeré ni? Mi ṣe ní fẹ́ kó fẹ́ mi. Wọ́n kò tiẹ̀ wá sanwó orí mi kí n kúrò nílé. Màmí ti fẹ́ pa mí.
Tinú, ọ̀lẹ ìwọ, iṣẹ́ mélòó ló ń bá mọ́mì ṣe?
Kò lè yé, wọ́n ti fẹ́ pa mí.
Okay.
Ṣé ó jẹ́ kí n máa lọ? Má gbà báyẹn kó máa kọ́ sí mo níbọ̀ ọmọ níbọ̀ yẹn máa jọjú wẹ̀. Máa lọ bẹ́ẹ̀, máa lọ, máa lọ kí n máa wọ̀ ẹ́.
Take care, baby.
Bye bye.
Ọmọ tó wọ́n like.
Lọ́jọ́.
Kò sẹ́ni tó dàbí rẹ̀, jọ̀wọ́ ò má lọ. Ẹ bá mi wá.
Sẹ́ẹ̀rí ohun tó jẹ́ kí ọ̀rọ̀ ṣẹ́ ti wá orí báyìí lásìkò yìí, òun ni bọ́dà tí wọ́n tì. Yàrá jẹ́ pé wọ́n ti bọ́dà ni. Àwọn ọmọ là tó wọ́pọ̀ àmọ́ náwó sí ẹni.
Ẹ orí lówó irú bí wọ́n ṣe ti bọ́dà yẹn, ṣé ẹ̀yin ò lè wá sledgehammer kí àbí kẹ́ wá àwọn wẹ́dà kẹ́ fi já bọ́dà ni?
Ó jẹ́ kọ́kọ́rọ́ ilé wọ́n ṣe ń járù rẹ̀.
Kí ló wí? Àwọn ò tiẹ̀ fẹ́ kí wọ́n sì mọ́.
Why?
Àwọn ohun tí wọ́n ń pè ń fàyàwọ́ nù. Àwa ti mọ̀nà tá à ń gbé sẹ́gbà, tá a gbé sẹ́gbà tí ó fi dowó. Woro sí woro.
Ó wá di woro sí woro. Woro sí woro.
Orí owó, owó lórí mi. Ọwọ́ ajé, ajé lọ́wọ́ mi. Mo jí lòwúrọ̀ yìí, mo bẹ́lẹ̀ dá sọ̀rọ̀. Wípé torí mi lànà rere fún mi. Orí owó, owó lórí mi.
Ṣé o sì tọ́ lánàá dẹ̀rẹ̀dẹ̀rẹ̀? Kí ni tí ọ́?
Ṣé bọ́mọ rẹ lọ wọlé?
Gbójú ọmọ mi ń kọ́.
Ẹ sáwà ń jà ní àbí mọ̀kàn wo tí mo rí pé kí ọ náà máa wò pé ọmọ ẹ lọ́mọdé.
Ọ sì á máa wò báwọn.
Ojú tá a fi wo owó, ojú rẹ ni mo fi wo.
Ó yẹ kó sì lọ́jọ́.
Kí n mọ́ tàn yìí. Ọmọ yìí ti wọlé ya
Tipẹ́ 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 tipẹ́.
Iléyá, iléyá nìkan kọ́ ló wọ̀, gbogbo festival ló wọ̀. Bó ṣe wà yẹn, ó wọ ìtúnu àwẹ̀, ó wọ Christmas, ó wọ Easter, kódà ó wọ ọdún eégún lọ́dọ̀ ọdún wo.
Ẹ tó wá ẹ wá mọ tí mo wá ń rò lọ́nà ọ̀rọ̀ rẹ̀. Àwọn tí ọmọ bá rìn wọ́n lè ti júrú wa yìí lọ.
Orí owó ẹ kàn ronú gbà wọn. Ẹ wò tí ó bá pè yín, bébì ni ó pè yín, kò pè yín. Adúrú mi, bébì ni ó pè.
Ẹ yẹ gbẹgbẹgbẹgbẹ gbogbo ẹnu sọ̀ǹgbà rẹ̀ sórí yín burú ni. Àbẹ́jọ́ òfò lẹ́yìn tó nísìn. Tí à ń yọmi ẹnu lórí ọmọ tó lu ẹ̀bí, ṣé mo á fọmọ tajà ń bí ni?
Kí ló dé? Ṣé bí n tọ́lọ̀ ń fọmọ rẹ ní à ń ṣàpọ́nlé ẹ̀?
Ẹ yàtọ̀ sí pé ká ṣàpọ́nlé ẹ̀.
A máa ń ṣàpọ́nlé rẹ̀ ni.
Irọ́, orí owó, yàtọ̀ sí pé a fẹ́ ṣàpọ́nlé ẹ̀. Sọ́rí ọmọ bó ṣe wà ó, nǹkan ẹyọ kan tí mo kàn mọ̀ tó jálè bu ààrẹ kò kàn lè rúgbọ́ Ọ̀ṣun. Tó bá ti rù lọ bá lè fọmọ lórí.
Ìlú òtù, wọ́n máa rú ìlú òtù.
Orí rẹ ló burú, orí rẹ ló burú. Ẹ kókó kó
Ẹ jẹ́ ń gbọ́ yín ní dáadáa. Ṣé pé orin tẹ kò sí gbogbo ìlú tá a bá lù tí ò lè jó sí.
Ẹ wọ, ẹ wọ, ẹ wọ.
Ó wá gbogbo ìlú ọ̀dàrú.
Ẹ wọ, ẹ wọ, bẹ́ẹ̀ bá ti dún bẹ́ẹ̀ o, àgàgà wọ o, bàbá tún dún lẹ̀ kọ̀ mọ́ ni, orí rẹ burú.
Kò kọ́ lu yìí o, lọ́wọ́ lẹ̀ yín wọn inú rẹ̀ ọdún.
Ọmọ yìí ti mẹ́nu ẹ̀.
Ah, that's it.
The hair.
Yeah. Okay.
The back.
Ah, okay, let me give you some portraits. Come on. I just remember like it. Go. Sorry, sorry. Okay, so I'm going to my shell. Bye bye. Bye bye. Ṣeré tí mo fún yín yìí, ẹ máa definitely like it. Oh, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ kó tẹ́kọ̀ọ́ máa bá mi ṣe, ẹ kàn ra jọ, ẹ kàn ra dìde díẹ̀ síbẹ̀ yẹn. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé, okay, okay, that's it.
Ṣé tí wàá okay?
Yeah, also,
Don't worry, I'm really tired.
I know. Am I like the last one? That's it. You smile a bit. Ah.
Down. What's up, Belle? Oh my God, ó ti bàjẹ́. Calm down. Yeah, okay, now 1, 2, 3, go.
Ah, okay. That's it. Ẹ wo, ẹ ṣe ẹ má wọrí. Ẹ mọ̀ tó máa ṣe lè tí wáyà fún yín láti ẹ jókòó báyìí. Ẹ jókòó. Relax. I want you to be with that beautiful smile this line.
Yeah.
That's it. Ah, tẹ́ bá rí, ẹ máa like ẹ gan. Ẹ máa like ẹ gan.
Really nice, really nice.
Ah. So, ẹ ní sùúrù, ẹ wá, ẹ jẹ́. Màá fẹ́ kẹ́ ah, okay.
Like this?
That's it. That's it. Ah, come on. Ẹ jẹ́ fún yín ní portrait.
Oh, I'm tired, please. I am really tired.
Ẹ dẹ̀ máa like ẹ gan.
I'm tired, please.
Ṣe bẹ̀rẹ̀ ṣe jókòó yẹn tí bá fún yín ní last shot, ẹ ṣe lè bá mi gbórí sókè díẹ̀ sí.
Ó ti rẹ̀ mí. Ọmọ nǹkan, let me change for the next outfit.
Ah, of course. Ẹ ní láti change. Ẹ but ẹ make sure pé ó wà better ju lè tẹ̀wọ́ ẹ lọ. Ẹ yes.
White one ni.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn short kan wà tẹ́ pé tí wọ́n bá fẹ́ mú wọn, ó máa ní àwọn wears tó máa tó fit wọn.
Okay, no problem. All right. Ó sọ pé background yìí máa wà okay ṣá.
Ó máa
Àbí ó máa kó gbogbo àwọn nǹkan tẹ máa ń lò yẹn wá àwọn. Àwọn kìíní tẹ máa ń kó wá yẹn ò gbé wá ni.
Rárá, ó wà ń ta. Ṣe nǹkan tó ṣẹlẹ̀ ni pé màá make sure pé ẹ máa ló bíbá iná.
Máa lo bíbá Ẹ kọ́ bẹ̀ sí white black.
Àákọ́ wà rà. Ẹ máa All right.
Ẹ jẹ́ kí n wọ white ọgbà.
Ah, orí nìsín.
Of course, mami said now. Wọ́n jẹ́
Kò dẹ̀ wọ́n mí kí n máa lọ o.
Bọ̀rọ̀ ní láti lọ. Mo ṣáà sọ fún mi láti lọ. Sọ pé bá a dẹ̀. Babe. Ṣọ́ apá. No, Bisola, ọmọ cousin mẹ́wàá àti Ruka.
Ta ni cousin?
Lady, má bother.
Mo jẹ́ bẹ́ẹ̀ kí n máa lọ.
No, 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 no. Ẹ ṣì wà ní position tẹ́ wà tẹ́lẹ̀ yẹn. I think I prefer that.
No, she's my cousin. I'm serious.
Lẹ́yìn.
Bí á kí mi máa lọ.
Ah, no, no, don't worry. Excuse me.
Babe. Kí ló ṣe tó wá?
Kí ló ṣe mí? Ṣé mi ni cousin ẹ̀?
Ṣó wà okay?
Ṣé mo wà okay?
Ṣó babe mi nìyẹn náà.
Ẹ báwo ni mo ṣe máa ta lọ? Kí n máa lọ.
Just go!
Wàhálà má pè mí o, ṣó ti gbọ́.
Jẹ́ ká mọ̀ bá wọn sọ. Ẹ jẹ́ ká mọ̀ bá wọn sọ.
Lẹ́yìn ọ̀fọ́kọ̀, lẹ́yìn ọkọ̀, kò ṣe mistake.
Tí ò dá ò dá.
Báwo ló ṣe máa ṣe irú mistakes yẹn? Wọ́n sì mọ̀ pé ìyàwó ẹ̀, èèyàn Jésù ni, kò ní kọ́ lẹ́tà kó tó wà, wá gbóbìnrin wálé.
Ṣé o ò gbọ́ àlàyé tí mò ń ṣe? Mi ò gbóbìnrin wálé sẹ́ ẹ̀. Kó ṣe kí mo dédé gbé gẹ̀ ẹ́ wálé. The thing is, a jọ lọ sí club. Pátádà fi kúrò ní club, ilẹ̀ ti ṣú. Then ọmọ yìí dẹ̀ náà òun ò lè lọlé mọ́. Mi ìdẹ̀ lè ti sọ́nà. Ṣé tí nǹkan bá ṣẹlẹ̀ sí ṣe àwọn tó ti rí mọ́ mi ò ní sọ pé ọ̀ èmi ni mo jẹ́ kí nǹkan ṣẹlẹ̀ sí ni. Ó dẹ̀ mo dẹ̀ decide pé kó wá sùn sí ibà mọ̀jú wá dẹ̀ di àárọ̀, á máa jí lọ. Then bá ṣe plan, ọmọ yẹn ti jí láàárọ̀, ó ti dress up, kó máa lọ lóko sí lọ́wọ́. So kí wàá mo purpose, mo ti mẹ́ntì mo ní nà ọmọ kó lè wà anytime. So mi purposely ni pé mo kàn déé ní kóbìnrin máa bọ̀ nílé mi now.
Lẹ́yẹ nǹkan kan náà la ṣe ń sọ. Ó dà torí ẹ̀ bá ṣẹlẹ̀, kí ló tó tilẹ̀kùn? Kí ló tó tilẹ̀kùn? Tó bá jẹ́ òtilẹ̀kùn ni kí girlfriend tó wọlé akànlẹ̀kùn. Tó bá fi máa kanlẹ̀kùn yẹn, wàá ti ju ọmọ sórí POP, ọkọ̀ fìbínú junú sójú window.
But wait, ṣe bọ́ọ̀rẹ́ mi nìyẹn? Ṣé ẹ kó máa blame mi ni? No, mo ti ṣe mistake, shit ti happen, ó yẹ kó bá mi wá bó ṣe máa bá mi clean shit mi now. Tádà tá bá tẹ̀ ń blame, ṣé kí ọ̀nà tó máa blame mi ni? It don happen, it don happen. What's the next thing to do?
Bọ́ọ̀lù ṣe máa rò pé kí sáré sọ̀kan tó máa ṣẹlẹ̀ next nígbà tó ṣe pé àti plan ẹ̀ tẹ́lẹ̀, ṣe pé àti mọ̀ pé ó máa rí bó ṣe rí yìí. Tó bá yẹ kó tilẹ̀kùn sí bóyá kan kókókó, wàá ti tí ọmọ sínú POP, ọkọ̀ jù sójú window dànù.
Tó ṣe má tún sọ̀rọ̀ lọ síbi yẹn, kí ni nǹkan tó fẹ́ ṣe báyìí?
Ooo, ṣòtúrà láti bẹ̀ rárá ṣá.
Mo ti pè é, mo kò pick call, mo send text, kò reply. Mo délé wọn, wọn ò jẹ́ kí n wọlé.
Ọmọ ta lẹ̀ ń sọ̀rọ̀, ó máa ń bínú bí Ṣàngó ni. Jóná, ìgbà wọn ni birthday ẹ̀ lọ?
Birthday. Ending of the month. Kí ni yẹn ní ṣe pẹ̀lú?
Ending year mi.
Yes.
Okay, ó lè work. Ó lè work.
How?
A máa organize surprise fún mi. A máa lọ ṣe kéèkì olówó. A kọ lẹ́tà sí "Please forgive me" sórí kéèkì yẹn. Àwa ṣe pàrà, kò sóbìnrin tí ò láì pàrà, especially tó bá ti ní kéèkì olówó nú.
Ṣé dẹ̀ sọ́ọ̀kì yẹn máa work ṣá?
Ee pàrípà, á work bàjẹ́. Tó bá ṣe ń ṣa owó, á wá rí "Please forgive me", kò sí ní kó má gbà wà wá kúnlẹ̀ bẹ́ẹ̀ tó fẹ́ propose. Ó ti work. Tí ò bá work, á jẹ́ pé ó ṣẹlẹ́ṣẹ̀ mi nìyẹn.
Ṣùgbọ́n kí èmi ò ronú lọ síbẹ̀ yẹn ṣá.
Ìyẹn máa work. Máa work.
Ìyẹn àwọn bàbá máa ṣe náà nìyẹn.
Ìfẹ́ ọkàn mi ni kò sẹ́ni tó dàbí rẹ̀, jọ̀wọ́ má lọ. Ẹ bá mi wá ìfẹ́ mi, ìfẹ́
This is for you.
You don't mean it.
I do mean it.
Ah, ah. Ẹ ra kámẹ́rà fún mi.
Handle with care ni o, easy.
Wow!
Mo rí online ni mo dẹ̀ rí pé nǹkan tó máa need ni.
Ah.
Yeah.
Ah. Latest camera mà ní.
Are you happy about it?
Ah, àǹtí Ọmọlọ́lá, ìwọ ni mo máa ṣe dúpẹ́.
Don't do that. Don't do that. I don't like that. Tí ìrora máa dá pé díẹ̀díẹ̀ àti Ọmọlọ́lá orí pógùn ni. Lè pe Lọ́lá náà.
Ok, Ọmọlọ́lá, ẹ ṣé gan.
Ok, díẹ̀díẹ̀ ni, no problem.
Ẹ wò. Ah, ẹ wò, mo máa fún yín láwọn portrait kan. Mo fẹ́ ẹ̀yin ni mo fẹ́ kọ́kọ́ yà pẹ̀lú ẹ̀. Mo máa fún yín láwọn portrait yẹn tẹ́lẹ̀ máa like gan. Ẹ kọ̀rọ̀ bá mi jókòó bẹ́ẹ̀.
Ó wà lẹ̀ pọ̀.
Ah! Eh! Délé lè pọ̀.
Come on. O ní fọ́kẹ̀.
Àbí n tí ì fọ́ ni. This is fantastic.
In fact.
Ah!
O ráwọn lẹ́ǹsì.
Mo rí i. Ah, bọ̀bọ̀, congratulations. Eh! Congratulations.
O ṣé, ọ̀rẹ́ mi.
Ah! Ah!
Ah, ah. Yẹmi, ah, ó ní rẹ̀ nà.
Mo mọ̀ pé baby tó ṣẹ̀ṣẹ̀ bí ni bí òde bí òde ló ń ṣaláṣọ funfun.
Ah, ó ṣe.
Ah, Ọlọ́run á bless ẹ láwọn.
Àmín.
Ah, Ọlọ́run wà pẹ̀lú ẹ, Ọlọ́run wà pẹ̀lú ẹ.
Wọ́n mú kó tó fọ́nì jù. Ọmọlọ́lá tó wá aṣọ ló ní kí n má worry ara mi o. Gbogbo àwọn nǹkan tí mo ní ìdí tí máa fi ṣe máa ṣe photoshoot fáwọn èèyàn, ó máa get ẹ̀ fún mi. In fact, màá ní studio gan pàápàá. Ọlọ́run.
Hey, Ọlọ́run, Ọlọ́run tó connect bọ̀bọ̀, connect èmi náà.
Àmín, ìyẹn tà mí.
Bọ̀bọ̀ bọ̀bọ̀ cut so for me. Ẹ gọ́ṣẹ́ fún mi, báwo ló yẹ ṣe?
Kò sí bí mo ṣe ṣe, Ọlọ́run ọba náà ni. Ọlọ́run ọba náà ni. Ṣé bó ṣe wà yìí? In fact.
Ẹ ní sùúrù sùúrù kó tó di pé o bẹ̀rẹ̀ sí ní sùúrù, bọ̀bọ̀ wa fà wà já lọ beach náà.
Beach. Forward.
Já lọ beach, mo ṣẹ̀ṣẹ̀ já àwọn aṣọ ọkọ̀ tuntun, mo ṣẹ̀ṣẹ̀ ra vintage wears.
Ìyẹn náà tó.
Já lọ, wà lọ yà mí. Wà lọ yà mí ní beach. Wà mi ò dẹ̀ fẹ́ old camera yẹn, eléyìí tó ṣẹ̀ṣẹ̀ já yìí.
Ah, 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 Yẹmi, máa calm down, bó máa di camera yẹn.
Ṣáà wà lọ yà mí bọ̀bọ̀.
Ah, sórí ìyẹn náà tó congratulation bó o ti ra àwọn aṣọ tuntun yẹn tó congratulation jọ, má bínú. Yàtọ̀ sí ẹni tó ra kámẹ́rà ẹ̀ fún mi, yàtọ̀ sí Lọ́lá o, tí mo lè fi kámẹ́rà yìí yà láì ṣe pé mo gbowó lọ́wọ́ ẹ̀, tí mo dẹ̀ ti yà á ẹ lẹ́yìn òun, gbogbo ẹ̀yin tó kù ẹ máa sanwó. Adélé má fáwọn ìṣẹ̀mí lọ́wọ́ jàre.
Ọ̀dà àti gbọ́, àmọ́ ọ̀dà máa tì pẹ́ bọ̀ kò wá ní tó gbogbo àwọn professional fee tó máa ń charge yẹn o. Àwọn lè tì pẹ́ normally. Ó yẹ kó tiẹ̀ mọ́ra lé ìwọ bọ̀bọ̀ ẹ̀ àánú. Ó yẹ mo ní ẹ lọ́rẹ̀ẹ́ káwọn èèyàn má tiẹ̀ lè mọ̀ pé Surados pọ̀tù yà mí pé kò yẹ ẹni.
Má fáwọn ìṣẹ̀mí lọ́wọ́ jọ tó tọ́
Ayé o, mo rógo. O ti ṣá mi mérò báyìí torí o ti ra kámẹ́rà tuntun àrẹ. Ṣó máa lọ àbó lọ pọ̀ rí lò máa tì pẹ́.
Ó sì wà fún mi lówó mi.
Máa tì pẹ́.
Kò sí wàhálà.
Ó yá, ó pọ̀.
Ìyẹ̀rú ọ̀kí o, ọlọ́lọ́mí máa gbọ́ dídùn ẹnu mi. Ìyẹ̀rú ọ̀kí ni ọlọ́fà mọ́jọ, ọmọ abísùn jókòó ìjàkadì lóró ó tọ̀ ọ̀fà, ọmọ ìjà kan ìjà kan tí wọ́n já lọ́fà nílé ọlálọ́mí o. Ìjà ń ṣojú ebè lọ́fà, ó ṣojú poro nínú oko.
Ẹ wọ, ẹ dákẹ́jàre, poro nínú oko yìí wo. Yẹ̀rú ọ̀kìn wo ni wọ́n tún fún yín wrong information wa? Báwo ṣe jọ mọ́ yẹ̀rú ọ̀kìn? Ó ṣe eré ni. Ah, stop ẹ̀. Ah, èwo ni yẹ̀rú ọ̀kìn? Ṣó jọ mọ́ra wọn ni? Ibo ló ń kì mí mọ́ yẹn? Wèrè tó fún ẹ ní information fún ẹ right kìíní ni. Ah, Ìbàdàn wèrè wo? Ṣé ó jọ mọ́ra wọn ni? Apapọ̀ ni, apapọ̀ ni. Abẹ́òkúta sí Ìbàdàn, yẹ̀rú ọ̀kìn òde ń pariwo òṣì. Stop it!
Babe, babe, please, I know you are still mad at me.
For today being your birthday, please forgive me for the sake of love.
For the sake of love. Ó lè bá mi sọ̀rọ̀.
Ah! For the sake of love. Leave me alone! What do you mean by what do you mean? For the sake of love. Ẹ jẹ́ bọ́tà jáde, tí bá gbọ́ pé parapa, tí bá gbọ́ pàpàrà, tí bá fi lè gbọ́ pàràrà, tí bá gbọ́ pàràrà, ẹ bá lọ. Ọkùnrin lórí ẹ̀ máa wù yẹn kí mi mọ́ yẹn lọ. Yẹn ṣe pàràrà ó láyé.
Ọmọlọ́lá kọ́ tó ṣe yóò wá.
Má sọ fún mi pé nǹkan ló lè di nǹkan mi. Please go. Gbégbégbégbé kéèkì náà ló lé kókókó yìí. Òun ló lè kókó. Stop it! Má dì mí mú. Má dì mí mú.
Ó máa lọ, ó máa lọ. Ẹ má bínú o.
Má ẹ̀fà bá mi lọ́wọ́ ẹ̀wò.
Kò make sense.
Má sọ fún mi pé kò make sense ẹ̀. O rubbish wo nìyẹn? Wọ́n wá ṣe pàrọ̀ òun wá dọ́gbọ́n tán mi jáde. O rubbish.
Òkè ò láì pàrọ̀ wọ́n ṣe irú ẹ̀ fún ẹ. Kò dáa náà.
Ṣàdédé ni mo wà o.
Wàá jẹ́ tipátipá.
Ìfẹ́ wa o. Mo ní kí ló wà níbẹ̀ o. Mo ní ìdùnnú ni. Mo ní ìtura ni. Mo sì ti
Kí ló dé lágbélé ọkọ mi? Ṣé tó wá ń rọ̀ṣì oúnjẹ báyìí? Ṣébi ló pa ẹ́ débi ni?
Ẹ wò mí, ẹ lè fi oúnjẹ lẹ́yìn lọ sí with our boys. Mo sì bá yẹ fẹ́ yìí sí tó máa dùn. Ẹ mú mi oúnjẹ yín dùn gan ni.
Ẹ ṣe o, ẹ kú àpọ́nlé. Bàbá ẹ̀ náà sọ́ngbà yí ẹ̀. Àwọn ọ̀rẹ́ wa nǹkan bẹ̀.
Àwọn mú mi gbogbo wọn wà. Mi ti sọ fún wọn gan pé mò ń bọ̀ lọ́dọ̀ yín. Ah, torí mo rò pé tí n bá sọ fún wọn, wọ́n mi, wọ́n máa kó gángá gbogbo wọn pátá, wọn máa fẹ́ wá síbí. Nǹkan tó lè tí gbé mi nìkan lọ, wọ́n á fẹ́ bá mi lẹ́fẹ̀ẹ́.
Àmì mi náà sọ fún ẹ kó sùn mi ò ṣe ti gbọ́ ọkọ mi. Bá máa kí gbogbo wọn dáadáa. Ó ní láìpẹ́ láì jìnnà, màá wá fún ara mi kí n máa dín ọbẹ̀ ata wá fún gbogbo yín tó máa jẹ́ kí gbogbo yín wà òkè, tó máa wà òkè pẹ̀lú yẹn.
Mọ́mí, inú mi wọ́n á dùn.
Ẹ́
Kò sí sáré yẹn mi, oúnjẹ kújẹ mi. Ẹ̀dùn mú mi, mi ní pẹ́ jẹ́ lè tó máa ń sìn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe, ó sì kù náà.
Ah, rárá, kò sí ní tó jọ. Sórí wọn bá díẹ̀ tó kù yẹn, mo fẹ́ jẹ́ sínú ara mi. Mi ò mọ̀ pé ò ń bọ̀.
Mú mi, ẹ jọ̀ọ́, ẹ kán náà ní ẹjẹ́ ń jẹ́, ẹjẹ́ ń jẹ́ jọ̀ọ́.
Àfóúnjẹ yìí náà ṣá.
Ẹ bá mi fà bẹ́ẹ̀ mi ìbù wá.
Mo ti gbọ́, jẹ́ kí n lọ bẹ́ẹ̀ gbé wá.
Ọdún mo yẹ túlẹ̀ yìí báyìí, kárí báìkì mi báyìí. Kárí báìkì. Wàá lè bá mi di bó ṣe ní style lọ́wọ́ ní kó kí ní sọ́wọ́ ẹ̀rí rẹ̀. Kò láì kán máa pariwo ni. Kí ló ń dé pẹ̀lẹ́ ohun tí wọ́n máa tó máa kọ́ tó ń tẹ̀ tó wá ti dùn. Wàá bá mi kó sínú pẹ́ ó lè máa yọ tó bá yẹ. Ó tó rí báyìí kò wá ní sùúrù ni ó wọnú. Ẹ ká sọ.
Mo tún wò pé àbí ojú mi ò lè tàn mí jẹ.
Àbí.
Obìnrin mà ti dé.
Àbí.
Báwo ní pẹ̀lẹ́ ìyá mi? Ìyá ẹ̀ ńkọ́?
Wọ́n jáde.
Ẹ̀wọ̀n ẹ̀ tí wọ́n jáde. Ọmọ kẹlẹ́.
Ẹ ṣé sà.
Àga báwo wá ni? Bóòlù àwọn ti jẹ́?
Ọ̀rẹ́ mi ni.
Bẹ́ẹ̀ni, ọ̀rẹ́ mi wá sà.
Ọ̀rẹ́? Ọ̀rẹ́ méjì bí ọmọ ìyá. Ó yẹ máa sanwó skul yìí ni.
Ah, ẹ ṣé sà. Thank you very much.
Irọ́ ní rẹ̀ kì í ṣe wọ̀. Ṣé màmá wọrí ni? Òun ni mò ń sọ pé ó yẹ kí n máa sanwó skul ẹ̀. Òun ni mò ń sọ.
Ẹ káàbọ̀ mọ́.
Ẹ ǹlẹ́ o.
Báwo nìkan?
Mọ́mí, ẹ bá a dúpẹ́ lọ́wọ́ wọn làwọn máa sọ ọ́.
Ó dé èké Ìbídùn tí kégún kú àtijọ́ ìmọ̀ bíi tára ayé ti máa rọrùn. Ṣé mi mọ̀ wọ́n rí ni? Mo lọ́yẹ kí n máa sanwó skul òun bóun ṣe jẹ́ ìyẹn mò ń sọ. Mami scott mi. Ọmọ dáadáa lọmọ yìí o, bí mo ti rí mu.
Mọ́mí, èmi ti fẹ́ máa lọ.
Ẹ ó dàbọ̀ kọ̀ mí máa lọ tẹ̀.
Irú mọ́.
Àwọn tí wọ́n ń kó wa ṣìnà, bàbá dákun yà wá yà
Ṣé wọ́n bá mi sí ọ ni àbí wọ́n bá mi di orí lówó?
Yà mí yá
Àmúdá, kí irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Ọ̀rọ̀ tó yẹ ká sọ ká fi sí Ó sì fẹ́ máa sọ ọ́ dìjà.
Ká fi kíni ṣe? Sọ ti gbàgbé ní tí ń bẹ láàrin èmi rẹ ni.
Kí ni bẹ̀ láàrin wa tójú òrírí? Èwo lọ́ bàbá rà ń bẹ̀? Nílé ẹni láti jèkú tí onídòdó.
Ẹ nígbà náà wà ní kémi ó wà fọmọ mi fún wọn. Sọ ti gbàgbé kémi rẹ ń ṣe wọléwọ̀de ni.
Ẹ ṣe bí wọléwọ̀de tá à ń jọ ń ṣe àṣà ṣe débi ọmọ. Bí mo ti wà mo fẹ́ kọ́ ọmọ rẹ bímọ fún mi ni.
Ẹ wá gbà mí.
Ọ sá mọ̀ pé níyàwó
Orí lówó gbà tó wà níyàwó kọ́ta ní ìṣerú rẹ̀. Kọ́ ọ fẹ́ yà kan tún máa fọmọ.
Àjọ gbàgbé pé nǹkan kan ò ṣẹlẹ̀ rí ni.
Wọléwọ̀de mi rẹ mò ń wí o.
Ṣé bí kì í sáà ṣe pé mi àti ẹ̀ ń bá a lọ bí báàbí mọ fúnra wa. Sọmọ pé ọ̀dásùn dáǹdé olórí burúkú èkejì ara rẹ̀ ní mí. Tí n bá fẹ́ ọmọ rẹ ní ìsìn yín sì máa gbádùn ara mi. Sọ wá rí ìwọ náà ìsáni jẹ́ ọmọ rẹ̀ lásán ní máa tọ́jú rẹ̀. Ọmọ rẹ̀ gangan tí mo fẹ́ fẹ́, mo fẹ́ tọ́jú ẹ ní o. Gbogbo tí n bá ní òun ni wọ́n èsìn, ìwọ náà sì máa gbádùn. Àmúdá bí n ti ń bọ̀ sọ̀rọ̀ ọmọ mi, èmi orí lówó akọ̀yìn sọ̀rọ̀ tí ò lówó nú ọmọ sàríyù, ohun tó wó bá sì tilẹ̀ ní ògbé. Àmúdá, gbogbo ọ̀nà mo fẹ́ fẹ́ ọmọ rẹ̀. But bá a ti jọ ń sọ̀rọ̀ tó o bá ti gbà kí n fẹ́ ń fún ọ ní 150,000 nísìn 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 nísìn.
Owó kí ni?
Kì í ṣe pé owó kan bàbàrà, pé ká kàn fi pàǹtí ń jọ ń bẹ láàrin èmi àti ẹ ká fi parẹ́ owó rẹ̀ sà, owó rẹ̀ sà lásán, pé ká pa pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin wa ká gbójú sọ̀hún. Bẹ́ẹ̀ni, bó ti wá wà ń tọ́ ọba tí á di àná mi tọrọ ti dàná báyìí kí nǹkan mọ́ tọ́jú ẹ̀ lókun bí àná.
Sọ ti wá dànù náà.
Ah, ìgbà mélòó mo ti dànù, kódà mo dọ̀bálẹ̀.
Dọ̀bálẹ̀ ò sí wọnú.
Èrò lọ́bẹ̀ gbẹ̀gìrì.
Láíláí, kémi fẹ́ ọ̀rẹ́ yín orí lówó, Ọlọ́run má jẹ́, kò lè possible.
Ó sàtì ẹ̀gbọ́n tẹnu mi ná. Ọ̀sìn pẹ́gà ń pàtó, wọ́n pé pẹ́gà sì wù tẹnu ẹ̀nà kan tó máa ní ń pàtó. Sórí orí lówó tó ń wọ̀ ọ́, àgbàyàmú owó ń bẹ lọ́wọ́ rẹ̀. Mo sì ti rárí dájú rẹ̀ pé lóòótọ́ lóòótọ́ yóò tọ́jú rẹ̀. Torí èmi ìyá rẹ̀ gan-an yìí ti ń bìzàbìzà sí mi láà.
Ṣé kò tí mò ń sọ, ṣé ẹ rí gbogbo nǹkan tí mò ń sọ ni? Ó mi ṣe ń sọ̀rọ̀ báyìí, gbogbo ọ̀rọ̀ burúkú tó ń jáde lẹ́nu yín.
Bí àpọ̀dà.
Báwo ṣe máa fẹ́? Báwo máa ṣe fàgbàlagbà yẹn? Ẹ rí pé ó dàgbà jù mí lọ ni.
Ṣé ọmọdé tí ó mọ̀ lu ọ̀pá ní kí n fẹ́ ọ fún mi? Ṣé bẹ́ẹ̀ tí ò tọ́jú rẹ̀ nífẹ̀ẹ́ ọ fún? Ọ̀sà pé mò ń sọ̀rọ̀, ìyá rẹ̀ sọ̀rọ̀ bí àpọ̀dà kan. Ẹnu mi ò ká ọ.
Mi ò sọ pé sọ bí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tẹ́ sọ.
Tọ́ọ̀rí pẹ́sẹ́rẹ́ bí ìpàṣán tí wọ́n fi ń nà ọmọ òun.
Ẹ̀yin náà lẹ́ni ní dáadáa bàbá mi mo fi jọ. Ẹ̀wọ̀n kan tí mo fẹ́ sọ ni pé kò lè possible.
Wọ́n díjú bá ń sọ̀rọ̀, wọ́n díjú bá ń sọ̀rọ̀.
Mi ò díjú mọ́, mo ti lajú. Nǹkan tí mo fẹ́ sọ ni pé mọ́mí kò lè possible. Ẹlẹ́ẹ̀kìnní náà wọ́n jù mí lọ lọ́nà tó di gbogbo nǹkan ló fi jù mí lọ. Ẹlẹ́ẹ̀kejì, ibo ni mo fẹ́ fi boyfriend mi sí délé?
Ṣé fọ́tò?
Àbọ̀mọ èèyàn kọ́kọ́ lòun náà.
Ṣé fọ́tò? Àáfù lówó ni owó abijá jọ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Tó fẹ́ jìyà kú, tó fẹ́ jìyà kú. Yóò tọ́jú rẹ̀. Orí lówó tọ́jú rẹ̀. Èmi náà bẹ̀rù Ọlọ́run fi ní ká tọ́jú rẹ̀. N ò fẹ́ kí yóò jọmọ tí mo bí.
Ewo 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 ẹ tiẹ̀ kọ́kọ́ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ mi mo fẹ́ bọ̀ ọ̀tẹ́ tó sọ iná ló jẹ́ kó máa ṣe bákan bákan sí mi. Ẹ wo ẹ lọ kìlọ̀ fún wọn o, ẹ lọ kìlọ̀ fún wọn bóyá máa ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta tó máa kí mi, tó máa fọwọ́ jẹ mi tó máa fọwọ́ tẹ̀ mí tẹ̀ mí tẹ̀ mí.
Èmi ló fọwọ́ sétí fún. Kò fẹ́ da fáwọn àlè bàbá rẹ ni. Sáàmì onífẹ̀ẹ́ mi dé ní ọgbà mi make it reason now. Ṣé àwọn tí wọ́n máa ń mú kí lọ́dọ̀ àwọn wọ́n pé kéèyàn rí sí mi make it reason now. Kò sí ọ̀kan mi ti gbà náà.
Gbà kí ni? Mi mà tí gbà, mo mà kàn rẹ́rìn ni.
Kí wálé rí ń wá fún? Sọ̀ǹtàn ya rẹ̀ jẹ ni. Ọ̀ǹtàn ya rẹ̀ jẹ. Ọkọ̀ reason now. Make it reason now. Ẹni tí ẹ.
Nísòro ní dúnà dúnà, kí ló ṣe gangan?
Kò rí, mo ń try ẹ.
Kò rí rárá.
Kò rí, kò rí, kò connect rárá.
Kí ló máa ṣe sí báyìí?
I don't know.
Ẹ bá mi bá wò ó sí i.
Yẹmi try ẹ wò ná.
Ṣé ká rẹ̀ balẹ̀?
Nǹkan Tinúkẹ́ kò lè yí ẹ, iṣẹ́ àwọn oníṣẹ́ pọ̀ lórí ẹ̀ gan-an, iṣẹ́ oníṣẹ́ pọ̀ lórí ẹ̀ gan-an. Try ẹ, gba bikini ẹ.
Ní sùúrù. Ẹ kàn fún wáyà yẹn.
Okay.
Kò rí rárá o.
Ah, ah.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù náà.
Pé bóyá kò lọ gbé fún engineer tó máa ń fix àwọn gadgets yẹn.
Tó máa padà ṣe nìyẹn o.
Mi ò ní choice.
Tó máa
Ah, ah.
Ní sùúrù. Bóyá ọ̀rọ̀ engineer yẹn ló ṣe máa padà lò ó.
Mi ò ní choice.
Tó máa padà lò ó nítorí àyí kánípò tiẹ̀ ní fáìlì lórí tó wà corrupted ní ti àbálá máa
Kò rí rárá.
Ah, gbogbo àwọn fọ́tò onífọ́tò, gbogbo iṣẹ́ tí mo lọ ṣe of recent, gbogbo ẹ̀ wà lórí ẹ̀.
Calm down, what you do to engineer now?
Ó dẹ̀ wá ń gbọ̀n bí obìnrin.
For the last time, níbo ni gbogbo àwọn pictures àti fídíò tó ṣe ní wedding àbúrò mi, níbo ló kó wọn pamọ́ sí?
Òun náà ni mo tọ́ láti sọ fún yín mà. Wà láìsàlá ìsúnmọ́ bí láìláì àti láwọn gbogbo ẹ̀ pátá ni mo ṣe. Àjẹbí ló fẹ́ dì sí mi, olówó ló fẹ́ bá yé mi jẹ́.
Oh.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àǹtí mi kò ṣe kankan. Ọmọ yóò record kankan, irọ́ ló ń pa fún yín. Irọ́ ló ń pa, kò record anything.
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bà yé mi jẹ́, ẹ jọ̀ọ́.
Ayé ti bàjẹ́ already.
Shut up! Madam, make you beat this guy. Make you beat this guy.
Officer, officer, you know what? Wallahi, me I dey carry him go barrack.
Hold on.
Stand up.
Kẹ́ tó gbé lọ sí barrack. Jẹ́wọ́ ń sìn. Jẹ́wọ́ fún mi lẹ́rọ̀. Níbo ló kó wọn pamọ́ sí? Mò ń bí ẹni ìsìn, níbo ló wà?
Àwọn wà nínú àdàdà ìjọ ọjà.
Ẹ Ẹ jí
Àjọ̀dá yé. Stand up. Stand up. Stand up. Stand up. Yeah. Stand up for life.
Ẹ jọ̀ọ́, ràn wá lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ kí lẹ̀ ń bẹ̀ mí? Wọn ò ní bẹ̀ yín lẹ́bẹ̀ ìyà o. Wọn ò ní bẹ̀ yín lẹ́bẹ̀ ìkà. Wọn ò dẹ̀ ní bẹ̀ yín lẹ́bẹ̀ àbòsí.
Àmín mà.
Ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ mí tí má sọ fún yín wípé ó yé mi, bàbá ńlá irọ́ ni.
Ohun tó mo fẹ́ lọ́wọ́ yín gangan ni pé ẹ ṣàánú mi.
Bẹ́ẹ̀ni mà, ẹ ṣàṣàánú.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o,
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, Ọlọ́run la fi bẹ̀ yín mà.
Ẹ ní sùúrù. Bóyá nǹkan tí ọmọ yín ṣe, bóyá kò yé yín dáadáa. Màmá, àbúrò mi ṣe wedding.
Ma, Ó sọ bẹ́ẹ̀.
Ìgbéyàwó, anáwó anára, over ₦5 million. Mo wá wo ọmọ yín ṣùṣù. Ìbàjẹ́ pé mi mọ̀ wípé ogun ìdílé ń tẹ̀lé ni.
Rárá mà.
Èmi á wá gbé project wedding àbúrò mi fún kó wá record ẹ̀. Mi ò mọ̀ pé photographer jàtìjàtì. Mo sọ fún àbúrò mi, mo fi àbúrò mi lọ́kàn balẹ̀ wípé gbogbo anything tó bá ní í ṣe pẹ̀lú ọ̀nà yẹn, photography, everything, pé mo máa take care. Ọmọ yín ó wá sọ mí dèèyàn yẹpẹrẹ. Esma, àwa wọ́n sọ fún mi wípé hard drive òun bàjẹ́. Gbogbo picture wedding àti fídíò àárí kankan mú. Ẹ wá débí ẹ̀ ń tẹ́wọ́, ẹ ní ó yẹ kẹ́ ẹ bẹ̀ mí náà ni. Ẹ̀bẹ̀ kí lẹ̀ ń bẹ̀ mí gangan? Ẹ jẹ́ kí n understand yín o. Mo fẹ́ ká gbọ́ra wáyé. Uncle, uncle, mo fẹ́ ká gbọ́ra wáyé dáadáa.
Yes ma, àgbọ́yé yẹn gan ni àwa náà fẹ́ ṣe báyìí.
Okay.
Ohun tó ṣẹlẹ̀ ní mà, ṣẹ́rí kò ń ṣe pé ẹ lè rí gbogbo àwọn picture àti fídíò yẹn, kò ń ṣe pé ó sọnù. A kàn need bíi 250,000 láti fi ṣe recovery yẹn. Ẹ get, a máa recover gbogbo fọ́tò àti fídíò yín yẹn. Ẹ kò ń ṣe pé ẹ lè rí mọ́.
Now I understand.
Ẹ bẹ́ẹ̀ ni mà.
Ṣé wá bá mi gbé kí n tún fún yín ní 250,000?
Rárá, no, no.
After tó sanwó iṣẹ́ fún àbúrò yín àbọ̀ rẹ ọmọ yín.
No, rárá, ohun tó ṣẹlẹ̀ kọ́ nìyẹn mà.
Náà kò yé mi.
No, kò ń ṣe yẹn mà.
Ẹ mọ ẹ̀fọn tẹ̀ fi ṣe fún wa. Ṣé mọ̀ pé kò sẹ́ni tó mọ ọmọ kan bí ọlọ́mọ?
Okay.
Ibi tó wà yẹn, tẹ́ bá lè release ẹ̀ fún wa, tó bá jáde, ó máa lè sáré dáadáa. Àjọ máa sáré yẹn, gbogbo eré yẹn máa
Fúnra rẹ̀ á lè.
Ẹ̀ka ìkílódé tẹ̀ ń ṣe báyìí náà? Ká tẹ̀ sọ pé mọ́mì ti dàgbà. Ká sọ pé mọ́mì ti lògbà tí wọ́n kọjá, wọ́n lè má mọ adùn wedding mọ́ nígbà tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣé bí young man lẹ́yìn? Ẹ kàn fira yín sí position àbúrò ti tèmi pé ẹ̀yin lẹ wá ṣe wedding o, tí gbogbo nǹkan yìí wá ṣẹlẹ̀. Báwo lẹ ṣe jọ fẹ́ feel? Ẹ sọ fún mi now. Anyway, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò fariwo, kò tiẹ̀ ní stress nínú. Ṣebí ẹ̀ ń sáré kẹ́ lè rí 250,000 láti repair hard drive. Bóyá kẹ́ má sáré, nígbà kẹ́ sáré kẹ́ rí 250 kẹ́ repair hard drive, tàbí kẹ́ bẹ̀rẹ̀ sí ní rìn láti sìn kẹ́ ẹ wá owó tàbí ṣe gbogbo wedding padà. Ẹ mú kan nínú méjèèjì.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́ mà, Ọlọ́run la kọ̀ fi
Ẹ jẹ́ keep it for the next time.
Jọ̀wọ́ dákun.
Ah, Ládélé pa mí o. Láyé ní, láyé ní.
Ayé àwọn ẹlòmíì lé o.
5 million plus.
Lórí wedding tó ti mọ̀ bóyá ó máa last. Tán ti.
Délé ní kí ni ó fi ṣe?
Laptop ẹ̀ tó fi máa ń ṣiṣẹ́, tó fi máa ń edit àwọn pé ó ní fault, so àwọn pé ó tẹ̀ fẹ́ repair àti gbogbo other things tó ṣàfẹ́ ṣe tó máa solve gbogbo nǹkan tó wà lẹ̀, 250,000 ló need, but ó ti rí díẹ̀ ń bẹ̀ o.
250 ní ó fi ṣe laptop yẹn? Bí kì í ṣe kí ni kọ̀ǹpútà òun ní jẹ́ laptop.
Màmí òun ló fi ń ṣiṣẹ́, ó láwọn other things tó máa fi ṣe, but ẹ wo bí mo fẹ́ ṣàlàyé pé ó ṣà ní ìdí owó.
Délé ni, àbí Délé ni àwọn ni president ìlú wa àbí bò ní?
Màmí ò ṣe wá ń sọ̀rọ̀ báyìí, ó ti rí díẹ̀ ń bẹ̀, ó ti rí díẹ̀.
Èló ló ń gan fúnra rẹ̀ ti rí báyìí?
Ó ti rí more than half, èmi kàn fẹ́ support ẹ̀.
Dandan ni kò sì ràn lọ.
Ah, màmí, Délé, ah, Délé, ah, Délé mà ní.
Ẹbí president ìlú wa ni, àbí?
Kò rí bẹ́ẹ̀, mo Délé ṣé bẹ́ẹ̀ mo kó máa fún mi lówó tí máa.
Mo ń ṣeré ni, mo ń ṣeré ni. Ah, ọmọ ó sì náìsì o, àmọ́ kò yọ kọ́bọ̀ báyìí o. Mo lè yọnu owó ọjà mi o, ó tight báyìí, gbogbo nǹkan tight báyìí.
Má jò tight, màmí, má jò tight.
Ẹ ṣé kí n kówó ọjà mi lé lọ́wọ́ ni kí n ti ṣọ́ọ̀bù pa? Ń gbọ́ pé Délé ni, ṣé president Nàìjíríà ni Délé ni? Torí kò yé mi o.
Màmí, Délé ò yọ ọmọ bẹ́ẹ̀.
N lè kówó ọjà tèmi lé o. Àmọ́ mo mọ ọ̀nà kan tó fi lè rówó, bó bá fẹ́ lálẹ́, ó rí lálẹ́.
Àì ṣe màmí, ṣe mo like nǹkan tó fi like yẹn.
Ọ̀rẹ́ lọ. Kí nífẹ̀ẹ́ ọ̀mú?
Kí là ń sọ, kí lẹ̀ ń sọ?
Bíi dídìrín, o ò sẹ́ mọ́ bú mi, ìwọ náà ò bímọ ń jọkàn, ṣebí?
Mi ò má gbé yẹn wá. Ah, èmi kí n ṣe lọ.
Ẹ mọ̀ wá ká. Kémi ò ṣàpalẹ̀ mọ́ owó mi mọ́, kí n só méjì aṣọ àbí kí n so gbanú sùn. Kówó mi mọ̀ bá sá lọ kí lè tó mọ́.
Ń bóyá kẹ́ bá mi lọ rí i.
Kémi lọ rí orí lowó fún Délé ọkọ rẹ àbí? Mo rò pé orí jọ ń ta yín sá. Kí ẹ lọ palẹ̀ mọ́ owó mi. Kí n má bọ̀ ṣòfò síneke. Olúwe mọ́ ṣòfò síneke kí lè tó mọ́. Kí ẹ lọ palẹ̀ mọ́ owó mi. Aya Délé, òun wówó, ọ̀sì fẹ́ lọ bí tó wó wà. Sùn kalẹ̀ bẹ́ẹ̀ kó mọ owó.
Rántí pàwọ́ kọ́ṣe ló yẹ kó jẹ́ fọ́mọ rẹ̀.
Kí ni tí ọ̀tọ̀ ń kún bí oyin bó ti lóò lè lọ lórí lówó. Ẹ jókòó bẹ́ẹ̀ mọ́ owó.
Ọmọ rẹ̀ ó ṣàgbàfọ̀, ó ń káṣọ wálé. Àfàìmọ̀ kó má lẹ́yìn lọ́la.
Bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. So àwọn sójà yẹn ló detain mi láti bí ìjẹta. Tó fi di pé wọ́n sọ fún wa pé ká ṣá lọ wá bá ṣe máa gbálẹ̀. So torí ẹ̀ ni ò ṣe lè reach out sí yín mà.
Láti jẹta?
Bẹ́ẹ̀ ni mà.
Kó jẹ́ tí ẹ̀ try bó ṣe fẹ́ pè mí àbí nǹkankan.
Ẹ máa òun náà ló rán wa sí yín. Ó ní ká tí wàá bá yín bí ẹ lè assist pẹ̀lú anything, ká lè fix hard drive yín.
So how much are we looking at?
250,000.
Come on, no now. Ah, ẹ má sọ fún mi pé ẹ̀yin méjèèjì ò lè raise ₦250,000.
Máa ó tẹ̀ yẹ kí èmi tiẹ̀ ní bọ́ nǹkan kan rí bákan lọ́wọ́ ẹ̀ ní bákan bákan.
Àti pé mà, èmi ò bá dẹ̀ tún try fún. Àmọ́ ká ní mo mọ̀ pé wàhálà máa ṣẹlẹ̀ ní àjọ kan tèmi ń dá, mbà má ti gba number one kí n ti dúró da last. So bí Saturday ní number last máa gbà, bá dúró dà, àmọ́ orí bọ́lọ̀ ń ṣe ń ṣe nǹkan yẹn.
Anyway, bó ṣe máa kú bẹ́ẹ̀ yẹn gangan ni most important thing. Ah, mi tiẹ̀ mọ̀. Tó bá jẹ́ ẹ̀yin náà lẹ ní problem, ẹ ó máa try best ẹ̀ láti yọ yín kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni.
Okay, you know what? I'll support you guys with 200,000.
Ah, ẹ ṣe gan, ẹ ṣe gan.
Ẹ ṣé mà, ẹ ṣé gan ni mà.
Kẹ́yìn náà raise 50,000 láàárín ara yín.
Kò sí problem ma. Yes ma.
Ẹ kí n fún yín ní àkáǹtì kẹ́ ẹ.
Ma, ẹ lè lo àkáǹtì mi, ní best friend ẹ.
Ah, okay. Ó yá pè.
01.
Ó ṣe bíbí. Wọ́n sọ wípé ìwọ náà dá ₦50,000 nínú owó yẹn.
Ah, ó já ṣá máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ah, ó dáa. I wish I could do more, but ó a ṣáà dúpẹ́, ìwọ lélẹ̀, èmi lélẹ̀.
Thank you so much. I really appreciate.
Olúwa ló ṣe.
To be honest, I really appreciate. But Tinuke, má bínú, if I may ask, ibo ló ti rí ₦50,000? 'Cause ó pọ̀ o.
Ah, ó pọ̀, Tinú.
Kọ̀ tán. Nǹkan kan tó ṣẹlẹ̀ ni pé àjọ kan tí mò ń dá, so I needed to beg the woman because àjọ yẹn ò tí ì kàn mí actually. So mo wá bẹ̀ wọ́n pé kán jọ̀ọ́ kán tiẹ̀ fún mi 50,000 pé at least má ti ń dá yòókù á meet up pẹ̀lú that. So wọ́n wá fún mi 50,000 yẹn.
Wow. Because of me?
It's nothing. Thanks
You're such a darling, to be honest. I really appreciate that. Oh, Tinúkẹ́, lágbára Ọlọ́run, gbogbo wàhálà ẹ̀ lórí ayé mi kò ní já sásán. And I promise you, like, a máa fẹ́ra.
Ọ̀n bí ẹ̀dá, aláwọ̀ afẹ́ra ta wo.
No, to be honest, mo kàn náà ṣọ ẹ̀ ni.
Wo, I think you should just wọlé kó wẹ̀ kó freshen up kí wọ́n gan feel good ká ṣeré jáde jẹ́ kí n báyìí kí n náà sọ jẹ fún ẹ lẹ́nu.
Really?
No.
You must be joking.
I'm serious now. Yà lọ wẹ̀.
Wow, I can't wait.
Wọ́n bọ̀ sẹ́ẹ̀.
Ọ̀rọ̀ rẹ̀ yé èèyàn ọmọ sọ̀rọ̀ lódìlódì ni. Àwọn tí ń bẹnu ilé nìsín tá làjòjì tí ò yẹ ká sọ̀rọ̀ lójú wọn tó sáfẹ́ ní mọ̀bọ̀ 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 bó ti sọ̀rọ̀ ní àwọn èèyàn mọ̀ wò pé kí ni ń ṣẹlẹ̀ gangan.
Ṣé yín mọ̀ sọ̀rọ̀ ara mi pọ́blíkì ni? Kò wàhálà ti wà o.
Wàhálà.
Orí owó tí wọ́n ń pè orí ìyá ni o, o ti kó wàhálà bá mi nísìn o. Ọtí fẹ́ kó yà rẹ̀ ràn mí o.
Kí ló fẹ́ fa wàhálà? Amúdá.
Ọ̀rọ̀ Tinúkẹ́ mo bá wáyà rẹ̀, ọmọ mi ti lóyún.
Tinúkẹ́ lóyún.
Kódà n ò fẹ́ jẹ́ gbọ́ tẹ́lẹ̀ pàápàá, mo gbìyànjú àti sẹ̀ àríṣẹ́ la bá lọ ṣọ́ọ̀ṣì ìjọ wo ni wọ́n bá ríran ṣọ́ọ̀ṣì wa pé ẹ̀yìn Tinúkẹ́ lóyún o àbí yóò lóyún kan náà ká má gbìyànjú àti sẹ̀ bá a bá ṣiṣẹ́ báyìí ní mẹ́mi rẹ̀ lọ ni. Mélòó mo sì bí? Mélòó mo bí tí n tún pọ̀ ọmọ dànù síra mi lọ́rùn? Mo sì pé kí n kúkú wá sọ pé ọmọ mi ti lóyún kíláàsì sí.
Tinúkẹ́ lóyún.
Ti lóyún o. Ṣe rí báyìí? Ṣe rí mi? Ṣe rí ayé mi báyìí? Ṣe rí mi báyìí?
Irú amúdáwò rẹ̀ báyìí.
Kí ló wà ń yarí fún mi? Ṣé mi mo fún lóyún ni? Ṣé ó dá mi lójú gbangba pé ìwọ nìkan ló bọ́mọ lájọṣepọ̀ láti ìjọ tó ti mọ̀ tó ti bá ní nǹkan báyìí kò sún mọ́kùnrin mọ́. Kí ló wà ń bínú sí?
Ṣé mo ní mò ń bínú ni? Kódà wòlíì tó sọ pé ẹ má sẹ́yìn yóò dà fún un. Dákúndú amúdásọ ẹ̀kọ́ lọ rè sẹ́yìn mi lẹ́yìn mi.
Mi ò mọ nígbà tí mo ti ń ba lẹ́nu mi.
Kí ló fẹ́ bá lẹ́nu mi rẹ́ ni? Ọmọ lóyún fún mi. Ṣé mo léèyàn kankan tí mo gbé sílé ni? Ṣé o mọ̀ pé dùnú mi nù pé èmi náà rí ọlẹ̀ inú mi? Gbogbo iṣẹ́ tá à ń ṣe àgbọ́dọ̀ má bímọ. Iṣẹ́ ẹ̀pà wọn ẹ̀pà wọn ẹ̀ sáré ẹ̀ sáré ẹ̀ sáré iṣẹ́ ìfàyàwó tẹ́lẹ̀ palú ẹ̀ tẹ́lẹ̀ fucking time ẹ̀ lójú títì. Pé mo tiẹ̀ fẹ́ bímọ ìdùnnú ní fún mi. Ọ̀wá lọ fẹ́ lọ sẹ́yìn ní ó ló dùn mí díẹ̀. Ayọ̀ ló dé. Ayọ̀ ni.
Ṣé kò tẹ́ lọ́rùn?
Àmúdá.
Kò ní sí wàhálà.
Wàhálà bò.
Wọn ò forí ibú o. Ọmọ mi là ń sọ̀rọ̀ rẹ̀ yìí o, mọ́ sórí ibú dọ́dọ̀ mi, ó ti pọ̀ gbóyún nìsín, wọ́n tún yíhun padà mọ́ o.
Àmúdá, bí mo ti wà ní ìsìn, ìtọ́jú ti bẹ̀rẹ̀ fún kó sá èmi ò fẹ́ kó ṣiṣẹ́ mọ́ o. Yóò máa gbowó ọ̀sẹ̀, yóò sì máa gbowó oṣù. Yàtọ̀ èmi ò mọ bí wọ́n ti ń rẹrù ọmọ o. Gbogbo iye tẹ́ ẹ bá ṣàtijẹ́ tẹ́rù ọmọ jẹ ká ti máa rà á lè báyìí. Dákun má jẹ́ ó dààmú mọ́. Ah, ire ni sórí bó ti wà ní. Ah, ìwọ náà pé mo ti etí mi tiẹ̀ wá gbọ́ rẹ báyìí. Ọjà lùbọ́sà.
Orí rẹ̀ burú kó ti sọ́n sáré. Ọmọ ọ̀run yóò tún mọ ọ̀run mọ́. Orí rẹ̀ burú ni. Ojú ò tiẹ̀ tí ọ.
Kí ni mo.
Ṣé bí wọ́n ní bá jẹ ẹgbẹ́ wọ́n ní bẹ́ẹ̀ ní bá jẹ ojú àtì ni? Ṣé o ò ní tìjú ni? Nígbà tó ti ń fọmọ mi lẹ́nu, ọ̀tún wa máa pò mí, ọmọ pò mí mọ́gi.
Kí ni máa sàmúdà báyìí?
Kí ni mo ṣe ọ́ òwe ni?
Ṣé ojú máa ń fọ́ kí kòtòkò rẹ̀ ó parẹ́? Ṣé àní máa rántí lẹ́kọ̀ọ́?
Ẹ̀ẹ̀kan kan orí búwo lọ́mọ. Sálọmọ wọ̀kọ̀ fún mi.
Ọ̀yà.
Kí ni mo fẹ́ ṣe? Báwo mo fẹ́ ṣe ra mi báyìí? Etí mélòó ló fẹ́ bá mi gbọ́ pé mo lóyún fún un? Kí ni mo fẹ́ sọ fún Délé?
Kò sí tí ò ṣẹlẹ̀ rí. Kò sí tí ò ṣẹlẹ̀ rí. Ní sùúrù.
Kí ni mo fẹ́ sọ fún Délé?
A ní mo ti ro gbogbo rẹ̀ sí wàhálà. Ọ̀dọ̀ màmí ń lọrin lọ́nà. Tọ́ ìbímọ rẹ̀ ibẹ̀ lọ wà. Báwọn èèyàn bá sì béèrè rẹ̀ ní ipò lọ́dọ̀ màmí lọ tọ́jú wọn ara wọn ìyá kò bá wọn.
Kí lẹ máa sọ fún orí owó àbí orí
Sáàforí rẹ̀ lẹ́bùkún wa wọn ní mọ̀ bí n ti yanjú ọ̀rọ̀
Inú mi ò dùn.
Ọ̀rọ̀ rẹ̀ ò lé àníyànjú rẹ̀.
Màámi, kò yé, inú mi ò tiẹ̀ dùn mọ́ ẹ bá pé mo fẹ́ live life mi kọ́ lélẹ̀ náà. Jíjú bàbá yẹn ló yẹ kí n lọ máa bímọ fún mi.
Ṣé irú rẹ̀ ló yẹ kó o bímọ fún? Àmọ́ irú owó rẹ̀ dùn gbà. Sáàmù ṣe yọnu, èmi náà ju gbogbo rẹ̀. Mo kò ṣe wúlẹ́gbẹ̀rún ẹ̀kọ́ o, àfà ìdún ọbẹ̀ o. Kò sí wàhálà kankan. Sáà ṣe ká kó bímọ rẹ ni. Owó wà nílẹ̀ tọ́ọ̀nà. Kó o ṣe sùúrù òye. Wàhálà rẹ pọ̀. Kínú ọkọ mi, sáfọkàn rẹ balẹ̀. Kọ́ bí láyọ̀ ní tèmi. Dákun, ṣàánú mi. Kọ́ bí láyọ̀ ní tèmi. Fọkàn rẹ balẹ̀, kò sí wàhálà, kò sí ewu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́. Àfà ìdún ọbẹ̀ o.
To be honest, it's really funny, sha.
Yeah, ẹ tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ sọ fún yín kí n tó gbàgbé. Mo travel, mo ń lọ sí Ìlọrin.
Bó o sọ fún mi tẹ́lẹ̀ náà, kí ló fẹ́ lọ ṣe?
Mi ò actually plan pé mo máa lọ. Ara grandma ni ò yá. So, mummy sọ pé màá lọ bá wọn dúró tì wọ́n. Cause àbúrò wọn tó ń dúró sọ́dọ̀ wọn tẹ́lẹ̀, ó ti travel lọ Kútọ́nù. So, I need to go to replace her.
That's very serious. So, tó bá lọ, ìgbà wo ló máa padà sékòó?
That is the problem. Mi ò mọ̀ ìgbà tí mo máa padà, cause stroke náà ni.
Ah, that's a very serious sickness o.
Ó serious.
Hey, Ọlọ́run á fún wọn lálàáfíà. Ọlọ́run á fún wọn lálàáfíà. Okay, in that case, so ìgbà wo ló wá ń lọ?
Ah, ọ̀túnla ló yẹ kí n lọ.
Ah, ah, so fast.
Condition yẹn ni, you know, it's something serious. Àwọn dẹ̀ ti travel. So mo ní láti tètè resume.
Okay, definitely. That means pé a máa ríra lọ́la nìyẹn kó tó lọ.
Amaria.
You sure?
Amaria.
Is that a promise?
Send off.
Okay o.
Ṣé àwọn fojú wa sọ́nà? I miss you too. I really miss you too, babe. Ah. All right. I love you too. Yeah, take care. Bye-bye. All right, take care. Bye-bye. Bye-bye. Ah, ọ̀rẹ́, kí ló ń bá tìbí fà bẹ́ẹ̀?
Àfẹ́ sọ́ọ̀bù ni.
Ah.
Ọ̀bọ, ṣé Tinúkẹ́ nìyẹn?
Ah, yes. Òun nìyẹn o.
Ǹlọ, àwọn ará Ìlọrin. Ó kọ̀ lọ tẹ́ pa sí Ìlọrin tiẹ̀ ni kò rí ti dúró. Á máa ti tó bí oṣù bíi 3 tó ti wà bẹ́ẹ̀.
Ah, ah, Yẹmi, òun ṣeré ni. Oṣù 3. Ó ti ń lọ sí bí oṣù 5 sí tó ti lọ o.
Oṣù 5.
Ah.
Ó tọ́ máa ní, ó máa ti wà ń bẹ̀ gan kí Bọ́lá tó lọ sí Canada.
Ẹ nà.
Wow. Ó dà. Tó bá ti pè padà, sọ fún un wípé àwọn bàbá ọkọ ẹ̀, à ń béèrè ọ, àwọn bàbá ọkọ ẹ̀, à ń béèrè ẹ̀.
Mo ti gbọ́.
Àwa náà fẹ́ rí o.
Irú máa ń yinra ẹ̀ lọ́bẹ̀. Mo ti gbọ́, màá jíṣẹ́ fún wọn.
Àwọ̀rí, wàá dá lọlé wọn lọ́tọ̀ rẹ̀. Wàá dá dọ̀bálẹ̀. Bàbá dọ̀bálẹ̀ èèyàn méje, àwa ò.
Ọ̀rẹ́, sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kò sí nǹkan tó lé ń bẹ̀ o. Bọ̀bọ́ tí mò ń wí yìí kò lè wá bá ẹ o, because ẹ̀rù máa má bà á. Máa advice ẹ pé kó lọ bá, kó sọ ìtọ́nú ẹ̀ fún, ó dẹ̀ máa gbọ́ sí ẹ lẹ́nu.
Like, jọ̀ọ́, tó bá sọ no fún mi kọ́?
No, no ṣá, kò lè sọ. Kí ló fẹ́ sọ fún? Owó wà nílẹ̀. Tó bá pè lẹ́ẹ̀kan báyìí, ó máa dáhùn lẹ́mẹ̀wàá ni. So kí ló fẹ́ sọ no fún?
I don't know.
Jóná, ṣé wò like ẹ ni?
I like him. He's a very calm person. But mi ò ṣe é rí báwo mo ṣe máa lọ máa bá ọkùnrin pé mo like ẹ. Tó bá lọ sọ no fún mi, mo lè faint, mo lè dákú.
Nǹkan lọmọkùnrin kú.
I will be ashamed.
Try your luck.
Báwo ni màá sọ náà? Okay. I like you. I want to. I'll try. I don't know. I don't know. Like, mi mọ̀ mi máa face ẹ̀. Hope tó bá lọ sọ no.
Kò lè sọ. Try your luck.
Tí ń rò ó, ọjọ́ ti ṣe díẹ̀, but mo kàn ń take time because mi mọ̀ nǹkan tí mo máa gbọ́ lẹ́nu ẹ̀. Mi dẹ̀ ní fẹ́ jẹ́ kó sọ no fún mi. Reason nìyẹn tí mi ò ṣe tètè sọ fún ẹ. I think I like you.
Ọmọ wa, kì í ṣe pé mi ò lè fẹ́ ẹ, but that would be somehow difficult.
Difficult?
Yes, because I have a girlfriend. Like, I have someone I'm dating. I'm sorry it's come out that way, but I'm really sorry. I just have to be honest with you.
No, it's fine. No problem. I understand. Yeah, for sure.
Okay. So I hope that won't stop our friendship.
It's fine.
You sure? Okay, so where are you heading to?
No worry.
Ẹ lọ tà náà bọ́ bàtà tán.
Àwọn èèyàn mú sáré o.
Ee, fọ́tò ọmọ ilẹ̀ pẹ̀lẹ́ sí òsì tí mo rí ọ.
Actually ma, mo ti ń pe Tinúkẹ́ láti bí ọjọ́ bíi 3 ma. Nọ́mbà ẹ̀ ò lọ, ó kàn mo pè é, kò ring, kò lọ, kò ṣe anything.
Ah, fóònù rẹ̀ bàjẹ́ ni. Kò ní pẹ́ wálé torí ara màmí ti yá nísìn. Wọ́n kàn bá wọn ṣe àwọn àgbo kan ni, bí wọ́n bá ti mú dáadáa yóò mọ̀ bọ̀.
Ok ma, mo kọ ó kàn yà mí lẹ́nu cause kò sọ fún mi náà bí gbogbo everything ṣe rí.
Mọ̀ wulẹ̀ káyọ̀ òkè, kò sí wàhálà. Kí lọ́ọ́ mú, kí lọ́ọ́ rà fún wa, kí lọ́ọ́ mú ẹ̀yìn ẹ̀yìn ẹ̀yàn wa ẹ̀yìn ọ̀rẹ́ Tinúkẹ́ ó pọ̀ wọ́n ra nǹkan fún yín, òun bìzàbìzà fún yín lónìí o.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ẹ bá mi po àwọn kinní mọ́ra.
Ẹ jọ ẹ mẹ́rin 1,000 wa.
Ẹ bu gbogbo àwọn kinní mọ́ra.
Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Actually, kò ṣe pé mo ń lọ ibì kan ní, so mo kàn ní pé kí n sáré yà kí n béèrè Tinúkẹ́ lọ́wọ́ wọn. Ẹ jọ̀ọ́, ṣé mo kọ́ tó ṣẹlẹ̀ tó bá di ní ọ̀la tí má ti ń padà bọ̀ ní sáré ẹ mi ò jáde tán.
Ẹ kọ̀ jáde tán ní sọ pé tí tó túmọ̀ sí ni wípé kò sówó lọ́wọ́ òun àbíbò ni. Kò sówó lọ́wọ́ rẹ̀ ó ní.
Sápá last one.
Nice one.
Ẹ̀yin náà bá tún máa tí bírèkì àlámù ẹ̀ bá béèrè.
Ẹ kọjú mọ́ tẹ̀ mú, ẹ dákun, ẹ má yọ mí sẹ́nu.
Nǹkan tó fà so tí má ti ń bọ̀ lọ́la, màá ṣayé fún everybody.
Ẹ ṣé tó bá tún máa padà jáde, ọkọ̀ là jáde ni àbí wèrè lélẹ́yìn nígbà tí àwa èèlì ẹ ọwọ́ náà jáde tán ẹ tó bá di next week sọmọ pé bíbá yìí làwa ń gbé, restroom níbí, ibi là ń gbé, ibi là ń gbé. Ah, kí ni ládàá yìí gan-an?
Ẹ má bínú.
Ẹ ń jọ jọjọ torí Ọlọ́run, set àwọn olóró kó wà mí báyìí, o mọ set àwọn tó wà mí, set àwọn 30 mẹ́ta tẹ̀ nǹkan jọ nítorí Ọlọ́run, kí ló ń pè ní 30 mẹ́ta tẹ̀ nǹkan?
100.
100 ló ń pè bẹ́ẹ̀.
100% Sunday Bankole lélẹ́gùsì.
Àwọn tó rí ibà 100 ni wà á kéré. O rí bàbá òkèlè ṣó wá kéré lójú ẹ ni? Sójú dùn ẹ ni. Ó pọ̀ kà á lọ sọ pé tó bá dọ̀la.
Irọ́, ẹ filẹ̀ sọmọ pé ibi báyìí là ń gbé, yàrá wa rè, ibi là máa sùn. Mo dárùn. Olùsọ kó sí tẹ̀sí, àwọn kúmọ̀ bóyá ọ̀dọ̀ ya lọ́dọ̀ àwọn ọmọ yìí.
Ṣèyí báyìí jókòó ní káyọ̀ jókòó lọ́la.
Ah, wàláhì, ojú tì mí. Lénìí, ojú tì mí gan ni o. In fact, ẹsẹ̀ mi gan wọlẹ̀.
Ọ̀bọ, ìwọ ló wọ bàtà gidi. Ṣé ìwọ náà mọ̀ tẹ́lẹ̀ ni pé ọjà èrò ní ìyá ẹni tó fẹ́ fẹ́ ń tà? Wọ́n náà mọ irú ibi tó fẹ́ lọ yàn án. Mi kàn mọ́ rí táwọn ẹ̀kọ́ máa ṣe báyìí. Ó lọ rú ibẹ̀ yẹn, o ò lówó lọ́wọ́. O wá sọ pé wọ́n tiẹ̀ lójú kíní kan, wọ́n tiẹ̀ lójú.
Yẹmí, ọ̀rọ̀ ẹ máa ń dùn mí gbogbo ìgbà.
Ìwọ mọ bí tó ń lọ tẹ́lẹ̀. Ah, ó ti mọ bẹ̀ tẹ́lẹ̀ tó máa ń gbìyànjú síbẹ̀.
Ó tiẹ̀ máa ń fẹ́ kó tiẹ̀ gbọ́tọ̀dọ̀ mi, kó tiẹ̀ wà lọ́dọ̀ mi lẹ́ẹ̀kan.
Bọ̀bọ̀, mo fẹ́ gbọ́ kan tó sọ. Kọ́ṣẹ́ kan mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Dúró ná, kí ló lọ ṣe bẹ́ẹ̀ gangan gangan? Ṣé bí ìyàwó ẹ̀ ò sí nílé? Kí ló lọ ṣe bẹ́ẹ̀ gangan? Á dáa fún ẹ wo.
Nọ́mbà Tinúkẹ́ tí mo ti ń pè látijọ́ tí ò lọ. Mo pè títí kò tiẹ̀ lọ, kò ring, kò ká tẹ̀sán pé ó máa gbé. Ókè, mo wá ní pé ah, ẹ o, since tí mi ò ti rí o, jẹ́ lọ sọ́dọ̀ mọ́mì kí n lọ bèrè ẹ̀. Nígbà tí màá fi débẹ̀, ah, mo wò ẹsẹ̀ mi wọlé.
Ǹlẹ́ o, lover boy. Aago love o.
Àwẹ̀ ayé ìgbọ̀gbọ́n o.
Orí lowó, ó lè ṣe èèyàn léṣe o.
Ṣé kí n má tán? Nígbà tí wọ́n ní èmi lè pààyàn, ìwọ nǹkan. Ìwọ tó jẹ́ kó ọmọ pọ̀ ti darúgbó.
Ṣé gbogbo bí òun gbé mi lọ a máa ṣe bí ire? Ọlọ́run ló lẹ́mí mi ò ní.
Wọ́n lè gbó lójú o, àmọ́ bẹ́ẹ̀ wọn ò gbó o, gbígbí ló dúró o. Bọ́ ọ bá kàn mí mọ̀ kàn pa ni. Ẹgbẹgbẹ̀rún gbà bọ́ ọ bá kàn mí mọ̀ kàn pa ni.
Pẹ̀lú orí mi ń yí, mo ní mo dáràn, mo dáràn. Ọ wà ní gbó láéláé.
Àṣẹ.
Ọmọ bá gbà mí.
Àṣẹ.
Ọmọ bá orí bẹ́ẹ̀.
Àṣẹ, ìwọ ló mọ rówó ná.
Àmín.
Ọmọ rówó yọ.
Àmín.
Ẹ̀yin dákun, mo jẹ́ fọ̀rọ̀ lọ́sọ̀rọ̀. Ọ̀rọ̀ owó tá a sọ ní ìsìn ló mú mi rántí. Mo nílò owó.
Kí ọmọ bá fowó sí?
Kí ni? Ìrọ̀lẹ́ àyọ̀ ọ̀run ti kọ̀ sí, mo ní mo nílò owó. Àsìkò ti tó torí wọ́n ti ń sọ fún mi pé ọmọ mi ti ń rúnra yín ti ń ṣe bákan. Àsìkò ìbímọ rẹ̀ sì ti tó nù. Kémi náà tètè wàá múra kí n gbáradì kí n tètè lọ bá kó tó di pé ó bímọ.
Ẹ kú ẹ jẹ́ àṣẹ báyìí gbà náà. Ẹ tó bá kúkú ti lọ kọ́ ọ máa mú bọ̀. Àbí ẹni tá a torí ẹ̀ tó lóun nífẹ̀ẹ́, tá a torí ẹ̀ pé kó kú òun lé kó máa lọ Ìlọrin. Ó yẹ kójú tiẹ̀ náà ò ti kúrò lára rẹ̀ nísìn. Bó ó tá ti rí i ti pẹ́ díẹ̀, tó bá dé nísìn yóò lè kọjú mímí nìkan, kò sí nǹkan kan mọ́. Tí irú ọkùnrin bá tún wá ranjú mọ́, bí à ń bá fi gígùn ru ọmọ bẹ́ẹ̀ lójú, kò sí ní tó burú.
Mo wulẹ̀ ṣe yọnu, gémi ò dánù, gbogbo bó bá ti rí lọ, ń jẹ́ ó gbọ́, ń pè ọ́. Bí mo bọ̀ ni o, yóò padà wá bá mi lẹ́kọ̀ọ́ ni o, ń jẹ́ ó gbọ́.
Bí èèlò wà ní?
30,000. Èyí ò fẹ́ ju bẹ́ẹ̀ lọ pàápàá, àmọ́ mi ò fi tọwọ́ mi kùn. Bí wọ́n bá sá ti rí 30,000 fún mi, ń wá nǹkan kan lọ́wọ́.
30,000.
Kí ni?
Lọ́ọ̀lọ́rin.
Lápariwo pé báwọn ń gbọ́ ń lọ òkè tó ń lọ ilẹ̀, ọ̀ràn ti pé mo ju 30,000, ṣé ń ju 30,000 tó fẹ́ kó lẹ̀ lọ?
Ọlọ́run ní jẹ́ àtàtì ń fọ̀n 40.
Erí lọ́wọ́ mi o, títí fi gbádùn rẹ̀ náà nù.
Ẹ fọ̀n 40.
Bí n bá wà lọ, bí n bá dùn, bó bá ṣe jẹ́ èmi ò pè ọ́.
N ti fẹ́ rí ìyàwó mi náà ní ọ̀.
Mo ò sì fara rẹ balẹ̀, bí ìwọ náà lọ ní nǹkan rẹ.
Ẹ̀yin ò lè, ẹ kì í ṣe transfer.
Ẹ̀ ọ́ ti dábàá. Ta ni ń pè mí kí wàá ní? Hello? Ẹ ọkùnrin àbúmi. Ọkùnrin ni o. Ah, ó ṣeun. Ó dáa, ẹ wo, bẹ́ẹ̀ bá ṣe ń jí lóòrọ̀ ọ̀la báyìí, èmi lẹ́mọ̀ jírí. Bẹ́ẹ̀ ni, mo ti kàn yín lára tán. Ń lọ rè padà mọ́ nísìnyí, ń bá yín lọ́hùn lọ́la. Bẹ́ẹ̀ ni, ó ṣe, mo dúpẹ́ o. Ẹ sábà ń tọ́jú rẹ̀ dáadáa. Ẹ mo fẹ́ dé. Mo ṣe ìyọnu ń tọ́jú gbogbo èèyàn. Ń fún ọ, ń fún ọ, wọ́n wọ̀rí. Mo ń bọ̀. Ó ṣe o.
A ní ń bọ́kùnrin tí ń bóbìnrin tó.
Ìyàwó rẹ̀ ti bọ́kùnrin. Ẹbí mo sọ fún ọ pé kò ní pẹ́ bí. Ẹbí mo sọ fún ẹ pásìkò ìbímọ rẹ̀ ti tó.
Èmi máa dùn ó. Ayé wá bá mi jó.
Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́.
Kákó.
Pẹ̀kẹ́.
Wáyé. Ọ̀wá mọ̀ tó ṣẹlẹ̀, àjọ ń lọ lọrin ni.
Má ti ṣe bá wọn. Jẹ́mi ò lọ náà, bó bá ti rí lọ́wọ́ yín padà sọ fún ọ, bá ọ wà ní ọ, bá padà wá bá ọ ní àjọmọ̀ ọ̀bọ̀. Sákòówó fẹ́mi kémi ò mọ̀ lọ. Ó yá ṣe transfer kíá.
Ọmọ ajá ti kúrò níye tí wọ́n rà, owó ti kúrò níye tá a sọ tẹ́lẹ̀, gbọ́ndẹ̀dì kan sáré.
Yé! Inú ìgànnù.
Gbọ́ndẹ̀dì.
Ohun tí ò dá ò dá. Kò lórúkọ méjì kò dá
Sórí ìjọ tó tọ́lọ́hún, mo fẹ́ jẹ́ kí costume yẹn kó make sense jọ, mo bẹ́ẹ̀ ni. Ah.
Má worry, má ìwọ náà mọ̀ tẹ́lẹ̀ náà.
Bó ṣe máa ń sọ nìyẹn jàre, nìyẹn máa padà dé sí ló máa di bákanbákan.
Ọ̀rẹ́ mi, má worry, ṣé mo ti fọ́nbù tẹ́lẹ̀ rí, mo ti fi àṣọ mọ̀ mi tẹ́lẹ̀.
Jọ ṣó jọ, mo bẹ́ẹ̀ ni.
Owó mi náà ni kò yẹ kó pé o, san balance o.
Ó bẹ̀rẹ̀.
San balance o.
Owó iná ni.
Lásán lásán, san balance o.
Owó iná ni.
Lásán, san balance o.
Ah.
Ṣe ló máa ṣe kíní? Àmì ìwà èèyàn tí mo ní kó ṣe photoshoot last time, ṣé kò complain? Ṣé kò complain?
Èmi délé.
Rọra rọra, má forí ọmọ gbá o.
Ah! Orí ló one gbé fún.
Télọ̀.
Filẹ̀ fún.
Nǹkan kò ní sọmọ Ọlọ́run.
Hotspot fáwọn tí ò ní data, ikùn tó tóbi owó ló wà ń bẹ̀. Orí lówó. Èrè àlọ́ òun mo rí lówó. Wáyé rí lówó mọ̀ bọ́ ṣe máa ń mú àwọn ọmọ yẹn, àwọn kékeré.
Kékeré.
Eléyìí nìkan ló máa dúró lọ́dọ̀ ẹ̀. Wọ́n pọ̀.
Àbójú mi ni.
Ojú ẹ̀kọ́.
I swear.
Ẹ ga ọ.
Bí mo ṣe rí tó ń yà mí lẹ́nu, mi mọ nǹkan tí mo tẹ̀ pé mo wà speechless. Ara mi ń gbọ̀n gidi gan-an.
Á jẹ́ pé ó ti ṣe díẹ̀ tó ti wà round nìyẹn o.
Ìwọ́lẹ̀ tó ń dọ́rọ̀ padà. Wọ́n ní wọ́n máa ń rí ń bẹ̀.
So definitely bàbá yẹn ló bímọ fún nìyẹn.
Bàbá yẹn ẹ ní sùúrù náà. Á jẹ́ wípé Tinúkẹ́ àti mímí wọ́n ń fò mí nìyẹn o.
Àwọn ti run ní street guy. Ìgbà tó fi lọ sí Ìlọrin yẹn, ìgbà tó lóyún nìyẹn, wọ́n lọ wá dọ́gbọ́n dàbí ọgbọ́n kó lè wà lọ́dọ̀ mọ́mí ẹ̀ kó má bàa sí lọ́dọ̀ ẹ̀.
I said it. Ẹ ara ń fún mi náà.
Ó ti wá yé mi báyìí. So torí lẹ́yìn ìgbà tó dẹ̀ bímọ tán, àlè tán ló máa ṣàgbọ̀mọ̀ ẹ̀ padà, wọ́n á dẹ̀ free báyẹn ló ṣe wá padà wá sọ́dọ̀ mọ́mí ẹ̀ ń sìn.
Ó ti get, ó ti understand. Ó ti yẹ.
Gbàgbé.
Àwọn ọ̀dẹ̀ mẹ́ni tó ń bá ṣe ni. Wọ́n ọ̀dẹ̀ mẹ́ni tó ń bá ṣe ni o. Àyẹ̀mí wọn mẹ́ni tó ń bá ṣe ni. Ṣé bó ṣe wà yẹn, wọ́n máa lọ bá wọn ṣe wèrè, wọ́n máa lọ bá wọn fa wàhálà.
Lọ bá wọn fà á. O tiẹ̀ mọ tọ́lọ̀ ń ṣe fún ẹ. Èèyàn ṣe irú nǹkan báyẹn fún ẹ, Ọlọ́run dẹ̀ yọ wọ́n kù lọ́rùn ẹ.
Àyẹ̀mí wọ́n rẹ́ mi jẹ, wọ́n rẹ́ mi jẹ ni.
Mo understand nǹkan tí wọ́n sọ, mo understand nǹkan tí wọ́n sọ. But at the end of the day, at the same time, ó ní láti lọ síbẹ̀ kó fojú lójú báyìí kó sọ tẹnu ẹ̀.
Wọ́n ní làákàyè jàre wúlò jẹ́ sọ fún ẹ àwọn nǹkan tó báyìí èèyàn kí máa ń fọwọ́ yẹpẹrẹ mú.
Gbogbo nǹkan kọ́ ni sùúrù ń bàjẹ́, gbogbo nǹkan kọ́ dẹ̀ nìjà ń tún ṣe ọ̀bọ tó bá wùn ẹ́ lọ bẹ̀.
Jẹ́ kó tiẹ̀ jìrìra kó sọ tẹnu ẹ̀ kó sọ nǹkan tó dé, ṣé kó wá sílẹ̀ kó yẹ kó slide bẹ́ẹ̀.
Tí orílẹ̀ ìjà máa ti ṣe.
Ayé yìí bọ̀gbọ́n o. Abánidá kò ní bánigbé. Òye. Bàbá ń sọkún, ó yẹ ká mọ ríran o. Àní bàbá ń sọkún, ó yẹ ká mọ ríran o. Ó gbọ́gbọ́n o, ó gbọ́gbọ́n o, ayé gbọ́gbọ́n. Ó gbóyè ó gbóyè o, ayé gbọ́gbọ́n.
Jẹun. So oúnjẹ ni wọ́n ń pèlè.
Oúnjẹ nù.
Ẹ kí ni ó kọ ilé gangan? Subtitle oúnjẹ kí n gbọ́ kó sọ̀rọ̀ oúnjẹ tó wà wájú mi gangan.
Iyán, ẹ̀fọ́ ẹlẹ́gùsí pẹ̀lú ògùnfe tí wọ́n gé pọ̀nmọ́ kéékèèké sínú ẹja gbígbẹ, irú.
Kò ní dáa fún pọ̀nmọ́ àtẹ̀jágbé àti irú. Gbogbo orí burúkú tó bá kọ̀ kó sínú ẹ̀ kò ní dáa fún ọgbà pọ̀. Irú òsì wo nìyẹn náà? Dákun, kí ló dé? Irú àfojúdi wo ni tó ń
Kí gangan ni mo ṣe báyìí? Lórí pé ẹni pé ebi ń pa yín, mo tún fún yín lóúnjẹ, mo gúnyán fún kí gangan ni mo ṣe?
Ogun yá, iyán òsì wo lógún? Ogun yá. Ṣé mi sọ fún ọ pé tó bá ti fẹ́ sóúnjẹ fún mi, irú àwo yìí mi fẹ́ kọ́ mọ́ fi fún mi lóúnjẹ mọ́? Ṣé mi sọ fún ẹ?
Àwo tó wà nínú ibi ìgbà tẹ́ fẹ́ mi náà, àwo tí ẹ kó sílé, òun mo fi serve yín. Ara àwọn abọ́ tó dọ̀tí mo ò lè fi serve yín kó tí mo fọṣọ lọ́wọ́. Eléyìí tó mọ́ ni mo dẹ̀ ti fi serve yín. Mímọ kan tó ṣàwó báyìí.
Àmọ́ tó ṣe àwo ìpé àwo olòṣì lélẹ́yìí.
Ẹ ṣé bá ṣe fault mi nípa wo lòṣì ní ṣe bí mo ṣe báwo lòṣì inú ilé yín gbà tí mo dé nìyẹn. Ṣe báwo àwo náà mo dẹ̀ fi serve yín. Ìgbà tẹ́yìn náà mo pa àwo lòṣì ní kí ló dé tẹ́ kó sílé?
Bọ̀ sí ìwọ mọ̀ pé ìgbà tí ìṣẹ́ ń ṣẹ́ mi tí mo tò sí ni mò ń fà àwo yìí jẹun, ṣùgbọ́n gbà mo ti dolówó, mo ti ra àwọn àwo mi, mo ti wá sọ fún pé àwọn olówó àwo tó lówó fi jẹun rè máa bọ̀, kí ló dé táwọn olówó fi dọ̀tí?
Ṣé bí wọ́n ní nǹkan tó yóò bá fẹ́ ní olówó tálíkà ló ti kọ́. Ẹ̀yin náà ṣe kó àwọn nǹkan tẹ́ lò tálíkà wọlé olówó. Ṣé ẹbí mi ní pé ẹ káwọn olòṣì sílẹ̀? Ẹ wọ́n ẹbí ẹ jẹ́ nǹkan tó bá fẹ́ jẹ́ bí mi ò lè mi ò mọ̀.
Dúró, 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 wá, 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 èmi lè ní sọ̀rọ̀, ìwọ́n exchange word pẹ̀lú mi ló ń bá mi fà ó ti lókè mi lẹ́yìn ọ̀run àbí?
Ẹ wọ́n rí mi
Nǹkan kan ti ń sorí àbí?
Ẹni títí ẹ ti bàjẹ́ kò ní kóná mọ́ tiwa.
Àwọn tí ó
Ẹlẹ́dàá ẹ̀ mọ̀ pé
báyé wa jẹ́
mi ò ní intention láti betray ẹ̀.
kí wọ́n tètè yàgò lọ́nà wa.
Ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ ẹ̀mọ tó kó sí pàkúté.
Ẹni títí ẹ ti bàjẹ́ o,
Nǹkan míì mo wá lọ,
kò ní kó ná
nǹkan míì ni mo bá.
tiwa.
Máà tí mo wà nílé ẹ̀ yìí,
Àwọn tí wọ́n ó kó wa ṣìnà,
nǹkan míì ni mo wá lọ nígbà tí nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ sí mi.
bàbá dákun yà wá yà wọ́n o.
Mi ò wá mọ bí mo ṣe fẹ́ yọra mi mọ́.
Gbáko bàbá.
Màmí ló dé kó mi sí gbogbo wàhálà yìí.
Àwọn tí wọ́n ti bàjẹ́
Ṣùgbọ́n nǹkan kan ni mo kàn máa bẹ̀ jọ̀ọ́ torí Ọlọ́run.
kí wọ́n má ṣe ráyè lọ́dọ̀ wa.
Dáríjì mi.
I'm so sorry. I never meant to hurt you. Please.
Tinúkẹ́.
I did it.
A jẹ́ pé gbogbo ìgbà tó ti wà pẹ̀lú mi yẹn, èmi àti ẹ ti jọ wà yẹn ló ti ń cheat mi. Títí tí wàá dẹ̀ máa sọ fún mi pé kí n dúró dìgbà tá a bá ṣe wedding.
Oh, wí bẹ́ẹ̀. I swear to God Almighty. Yàtọ̀ sí máa orin mi torí òun mi ni. Kò ní máa wọ ẹlẹ́dàá ìrìn o. Ọ̀rọ̀ ẹ ló gbé mi lọ sọ́dọ̀ máa nìyí o.
Ọ̀rọ̀ mi bíi ti báwo?
Rántí ìgbà tó sọ pé o ní owó tó fẹ́ fi tún laptop ẹ̀ ṣe pẹ̀lú hard drive. Ìgbà tí mo délé, mo béèrè lọ́wọ́ màmí nǹkan tí ẹ̀ yá mi. Àmọ́ màmí láwọn lè fún mi lówó. Mo sọ fún ọkọ tí rí lára 250 pé mo kàn fẹ́ fi bó ti ṣe 50,000 kémi náà fi support ẹ̀. Wọ́n ní kí ló gbé orí lówó, ó máa fún mi lówó. Èmi náà wà lọ sọ́dọ̀ ẹ̀. Ìgbà tí mo débẹ̀, mo bẹ̀ ẹ́. Ọlọ́run ẹlẹ́dẹ̀ẹ́ mi, mo bẹ̀ ẹ́, mo lọ bẹ̀bẹ̀ ni mo fẹ́ bẹ̀ wọ́n kó fún mi lówó ẹ̀ bó ti ẹ̀ yá mi pé mo máa dá padà. Ó ṣe bá mi lọ pẹ́ ní.
But Tinúkẹ́, lóòótọ́ ni mo ní ₦250,000, but at least mo ti rí inú ẹ̀ now. Ìyẹn ò sọ pé kò lọ to that extent now.
Ìwọ ló sọ pé o fẹ́ fi o fẹ́ fi ṣe contract tó bá fẹ́ fi laptop yẹn ṣe contract tó bá ti fix ẹ̀, mi ò lè fẹ́ kó gbé fẹ́ mi.
Tinúkẹ́, Tinúkẹ́, you don't have to do it. Tinúkẹ́, you don't have to do this thing.
Nǹkan tí mo kàn fẹ́ apologize. I'm very sorry for everything and I just want you to know that mi ò parọ́ tó ẹ̀. I actually really loved you.
No, no, no! Ó ṣì wá bí òun sọ fún mi pé o nífẹ̀ẹ́ mi.
I do.
What do you want me to do?
Mo mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. I just want you to
Tinúkẹ́, Tinúkẹ́, wọ́n náà rò náà. Èèyàn rí mi kékeré létí abọ́, ó fọwọ́ nù kúrò. Jọ sọ fún mi, ṣé títojú bá kúrò, ṣé tọkàn lè kúrò ń bẹ́ẹ̀ ni?
I know.
What do you want me to do? Kí ló fẹ́ kí n ṣe?
I really do love you. I just want you to forgive me. I just want you to forgive me. Mi ò ní láti hurt you. I'm so sorry. Sorry, lè máa tí mo wà yìí gan, inú mi ò dùn. I'm not happy. Ojoojúmọ́ ló máa ń lò mí.
Òkùnkùn ṣú, oṣù bọ̀ ọkùnrin.
Ìwọ tí mi tẹ́ pa, ìwọ tí mi ìwọ.
Orí ọ̀rọ̀ rẹ̀, Ọlọ́run ọkọ̀ láyé.
Ìwọ.
Ọjọ́ ọmọ mi bí wọ́n ṣe báàgì.
Kò sí wàhálà.
Ọlọ́run kò ṣe ayé rẹ̀.
Ọmọ.
Mo jáde o, mo jáde ìbọn lọ́rọ̀ rẹ̀ mi ò tí lọ 30 minutes wọ́n yẹ fẹ́ sí inú mi ní ẹ̀tọ́ nígbà mo lọ.
Orí lówó.
Máa gbórí burúkú bá pè mí.
Ṣé mo sọ fún mi pé ọ̀tọ̀jú ọmọ ẹ̀ ni? Kí gbogbo rárá àdá tí mo fojú mi
Mo ṣe máa lù mí nìyẹn. Ẹni tí mo ti fọwọ́ ṣe tó fẹ́ ṣe máa lù mí àwọn àgbààgbà.
Àsùnkú lọ́jọ́ ṣéyàwó gidi rẹ̀, ṣéyàwó gidi rẹ̀. Ẹ wo sọ́rọ̀ mọ burúkú tóbi. Ọmọ tó yẹ pé irú rọ̀ǹbọ̀rùn irú tokotilé iyán burúkú ọbẹ̀ tí ọ̀dà ìyá ìwọ lọ́mọ burúkú tóbi jọ pẹ̀lú rí òfò tó rìn tó fi lọ́mọ lọ́wọ́ orí kàkiri fi lọ́mọ lọ́wọ́ ó wá jẹ́rìn burúkú ó jẹ́ iṣẹ́ ẹ̀nàbì ló fi lọ́mọ lọ́wọ́ eléyìí sàṣẹ́wó lọ ń wá bọ̀ àbí mi lè.
Ọmọ mi Ọmọ mi sàwérè náà ni ọ́.
ọmọ àbáwèrè.
Ńgbà èèyàn bá ti rí ẹ tó ń fàyàwọ́ tó ń lọ́ọ́ fàyàwọ́ tó ń gbà wọ́n lọ ní fìdí wọ́ tó ní wọ́n padà sọ́ darọ ni. Bẹ́ẹ̀ ni mọ́tò ló gbà ọ́ tó gbà tó sọ́ darọ sí.
Ayé ti ṣe.
Ọ́ padà fi wọ́n àyà tó fi wọ́n kò ní tò ìdí ló fi wọ́n gbẹ̀yìn ayé.
Lọ́gbọ́n mọ̀ ṣe fàyàwọ́ lórí ìwọ wà lọ́kàn kiri kan. Ìwà àti wà tó ayé yóò lè dáná pọ̀. Túùsù ọ̀ ni màá fún yín.
Ẹ̀jẹ̀ máa bá a sọ pé ohun tí wọ́n ń ṣe.
Sorry, ó jẹ́ ṣọ́pẹ́ máa yẹn náà ló ṣe é báyìí.
Bó ṣe gbogbo ojú yẹn.
Bó ṣe máa ń nà mí nìyẹn. Ó ti dé stage kan, màámi ní láti wá mú mi kúrò lọ́dọ̀ ẹ̀. Though màámi mọ̀ bẹ́ẹ̀ sí.
Sorry, sorry, ṣé Tinúkẹ́, sorry, tí kì bá ṣe pé ọ̀rọ̀ ọmọ tó ti wọ̀ ni, I still love you. I really want you.
I know, and I love you too. Oh, and ọ̀rọ̀ ọmọ, we could make this work. I lè try láti try láti.
Tinúkẹ́, Tinúkẹ́, it's not that easy. Ṣórí, tí mummy bá gbọ́ ní wípé ó ti bímọ, wọn tiẹ̀ ní gbà ni.
Ó lè bọ́ mi láṣìírí, a ní sọ fún wọn. Wọn ò ní find out.
It is not that easy as you think. The thing is not that easy, please. The thing is, for how long ló rò pé a máa fi cover ẹ̀? Yes, wọ́n máa padà mọ̀ náà ni. But don't worry, I will see what I can do about it.
No, it's fine. It's fine. Oh, yeah, me.
I don't want you to. You know I don't like to see you crying.
I'm not crying. I'm not crying.
Sure. Well, sorry, babe. Sorry, everything will be fine. I will ma try gbogbo agbára mi. You know I really love you.
Ìpòrúurú ńlá ló jẹ́, ṣùgbọ́n yẹ kó
Ah, but to be honest, that man is an animal.
Ìpòrúurú ńlá ló jẹ́, ṣùgbọ́n yẹ kó mọ̀ràn lè mọ̀.
Sorry.
Bá fẹ́fẹ́ bá fẹ́.
The fact remains that I still like her. Mo ṣì nífẹ̀ẹ́ ọmọ yẹn.
Like ta ni?
Tinúkẹ́, of course.
Ó like ẹni tó wà ní ọkọ. Kí ló ń sọ tí ò wọlé yìí? Ayọ̀ ò dẹ̀bọ́ rẹ̀ sọ̀rọ̀. Ẹ̀yin méjèèjì lẹ́jọ́ ń bá wòkì káàkiri. Sọ fún náà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé má get it wrong. Kò sí nǹkan tó bá tí wọ́n bá like ex ẹ̀. Ipò ọ̀rọ̀ Tinúkẹ́ ó yẹ kó ti di àfisẹ́yìn tí gùn fi sọ. She's a married woman, for Christ's sake, and kí ló tó ṣe máa like married woman?
Dà fún ẹ o, bá mi sọ fún o.
Irú likeness wo nìyẹn?
Ṣòrí, kò yé yín rárá. Kò yé inú, kò yé yín ni. Okay, let's accept the fact that pé ó ti marry. But ilé ọkọ tó wà lójú ẹni tí ò sí ilé ọkọ nínú. Máa yẹn máa treat ẹ̀ gan. Ẹ now, bí single mother ṣe ní Tinúkẹ́ bí mo ṣe ń wo yẹn, cause máa yẹn ò tọ́jú ẹ ṣe ní
Ẹ kí ló wá kàn ẹ́? Kí ló kàn ẹ́ ń bẹ́ẹ̀?
Yẹni, Yẹni, ìwọ ló kàn ń sọ báyìí náà. Gbogbo yín mọ bí mo ṣe love ọmọ ìtẹ́lẹ̀. Ẹ mọ̀ pé ó fẹ́ help mi náà ló lọ kóra ẹ̀ sí gbogbo nǹkan tó kóra ẹ̀ sí yẹn. But I have to do something to save her. And to be honest.
Ó dà, Minister for Happiness, olùtùnú àdúgbò, ó yé wa. Àwa mọ̀ pé gbogbo problem àdúgbò àtèyí tó kàn ẹ́ àtèyí tí ò kàn ẹ́ ló fẹ́ ṣí dé orí, including ti ex yẹ. Àmọ́ bọ̀bọ̀, ṣé bóun fúnra rẹ̀ náà rókò kúnlẹ̀ kó tó gbé pàṣẹ?
Àbí?
Ó rí options ẹ̀ ńlẹ̀ báyìí kó tó di pé ó mú ẹni yẹn pé ẹni yẹn ló wù ú kóun fẹ́. Kí ló wá kàn wọ́ pẹ̀lú pé wọ́n fìyà jẹ wọ́n ṣe kinní kan? Ó fi ilẹ̀ jẹ́ kó máa lọ, she is married. Wọládé ràgàbo tí ò ń ṣe tiẹ̀.
Ṣẹ́rí, mo ṣì love Tinúkẹ́ gan.
Oṣù bọ́kàn mi ni.
Kí ni gbogbo kàtìkàtì ọ̀rọ̀ tí mo gbọ́? Ọ̀rọ̀ tó ń rùn létí. Wọ́n lọ sọ pé wọ́n ṣe rí wà tí Tinúkẹ́, ó ṣe ń tẹ̀lé Tinúkẹ́ káàkiri. Ládùúrò nǹkan tí Tinúkẹ́ àti ìyá ẹ̀ ṣe fún ẹ, ṣé mi ti tiẹ̀ gangan important sí ẹ?
Mummy.
No, hey, stop that. Stop mommy me. Because tẹ́mi ẹ̀ bá important sí ẹ, ò ní máa tẹ̀lé ìyàwó lé. Ìyàwó lé ní Tinúkẹ́. Ṣóbí ṣòrí mẹ́ja ni? Ṣó fún ẹlẹ́fọ̀ọ́ jẹ ni? Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni kò jẹ́ kí n mọ̀?
Mummy.
Àmọ́ jù bẹ́ẹ̀, stop that. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ o, ọba kan ò kí ń dábàá. Àṣẹ lọba máa ń pa. Mo ń pàṣẹ fún ẹni gẹ́gẹ́ bí ọlọ́kọ̀ tó wọ ìwá sílẹ̀ ayé, gẹ́gẹ́ bí ẹni pé ò ní òkè míì lẹ́yìn ọ̀run ni. Mi ò fẹ́ rí Tinúkẹ́ mọ́ nínú life ẹ̀.
Ah, mommy, mommy, jẹ́ n sọ fún yín, Tinúkẹ́ is going through a lot and she need me.
Are you mad?
Mommy, she need me.
Are you mad? Oh, ẹ gbà mí. Ṣé ọmọ mi dẹni mo ṣe ń bá sọ̀rọ̀ ẹ̀? Ah, wo gbogbo ohun tó ń sọ yẹn apá rẹ̀ ló ń sọ sí. Mo ní Tinúkẹ́ ò important mọ́ nínú life ẹ̀. Mi ìfẹ́ ní papọ̀ mọ́ Tinúkẹ́ mọ́. Ṣó fún ẹ ní nǹkan jẹ ní ṣóbi mẹ́ja ni? Kí ni mo ṣe fún ẹ? Ọ̀dẹ̀ máa ń pa mí, ọ̀dẹ̀ ṣàánú mi. Ṣé mo fẹ́ pariwo ju báyìí lọ ni? Ah, Ládélé, mi ìfẹ́ rí ẹ papọ̀ mọ́ pẹ̀lú Tinúkẹ́.
Mommy, okay, mo ti gbọ́.
Ó better.
Gbogbo bẹ́ẹ̀ ṣe sọ pátá ló ti.
Ó better o.
But mommy, ẹ máa ní láti máa ẹ máa ṣe sùúrù o.
Ọ̀rọ̀ yóò le tó bẹ́ẹ̀ ṣe ń ròyìn.
Mi ìfẹ́ Tinúkẹ́ mọ́ nínú láìfẹ́.
Mo ti gbọ́ mà.
Ah!
Mo ti gbọ́.
Kí ló dé?
Kí lẹ máa mú kí n fi ṣàlàyé?
Ẹ jẹ́ tọ́jú àlejò yín. Ẹ jẹ́ àlejò yín mú. Jẹ́ àlejò ẹ mú.
Èmi lẹ ń bá jà.
All I want is I don't want Tinúkẹ́ in your life anymore.
Okay, I've heard you.
Àwẹ̀ má ṣe jẹ́ kí ẹni rẹ̀ mú ẹ ṣìwàwù.
Ah!
Jọ̀wọ́ dákun gbọ́, má sọmọ.
Ó dàbí ẹni wípé ìfẹ́ ti fẹ́ máa rúbọ mi lójú o. I need to think straight. Mo nífẹ̀ẹ́ Tinúkẹ́ lóòótọ́, ṣùgbọ́n kọ́kọ́rọ́ kan ti bẹ̀yìn ajá jẹ́ o. She's married. Ó tún ti bímọ fún ẹni tó fẹ́. Mi ò rò wípé ó yẹ kí ọ̀rọ̀ marriage ẹ̀ kó tún kàn mí mọ́ o. But Tinúkẹ́ ò deserve gbogbo nǹkan tó ń go through yìí. Kò deserve ẹ̀. Délé, stop it. Stop it. Ọ̀rọ̀ Tinúkẹ́ ti di àfìsẹ́yìn tí eégún fi ṣọ. It's time for you to move on. Délé, yes, move on. Ọmọlọ́lá náà bad. She's rich, pretty, and very presentable. At least, tó bá fẹ́ náà kò sí problem. Oh, máa try láti bá sọ̀rọ̀. I think she like me. I think she really likes me. I think she likes me.
Ọmọlọ́lá, ṣé ló mọ̀ pé kò sí ọ̀rọ̀ tí mo lè sọ kò lè believe me mọ́? Mo dẹ̀ mọ̀ pé I know you are done with me. Mo mọ̀ pé mo ṣẹ̀, mo dẹ̀ ti realize our mistakes mi. Mi ò ní parọ́ fún ẹ, látìgbà tó ti fi mí sílẹ̀ àbí látìgbà tí mo ti ṣe nǹkan tí mo ṣe, mi ò ní peace of mind. Torí ẹ̀ ni mo ṣe ní pé kí wọ́n á bẹ̀ kó jọ̀ọ́ torí Ọlọ́run. Forgive me. All I need is your forgiveness. And mo ní láti jẹ́ kó mọ̀ pé látìgbà tó ti kúrò nínú ayé mi, ayé tó fi sílẹ̀ ó ṣì ṣòfò. You are irreplaceable and I still love you. Lóòótọ́ mo mọ̀ pé ó possible kó ti move on pẹ̀lú life ẹ̀. Èmi náà dẹ̀ sọ pé dandan pé kò fẹ́ mi mọ́. But your forgiveness is all I need. Kò sọ pé ó ti dáríjì mi kí n dẹ̀ lè ní ìfọ̀kànbalẹ̀ lórí Ọlọ́run. And sórí nǹkan tí mo ṣe, iṣẹ́ èṣù ni. Mo mean pé àfọwọ́fà mi ni. So just forgive me.
Lẹ́yìn tí n bá sọ pé gbogbo nǹkan tó ṣe fún mi ò dùn, irọ́ ni mò ń pa. But to err is human and to forgive is divine.
Oh, yes.
And on that note, I forgive you.
Oh, thank you. O ṣé gan. O ṣé gan. Thank you so much.
And one more thing.
Okay, give me.
Do you still love me?
Yes, I still love you.
I love you too.
Oh, thank you. I love you. Thank you for forgiving me. O ṣé gan. Thank you so much.
Thank you so much. And mo dẹ̀ promise ẹ wípé
Ó dàbí ọ̀fẹ́ rí wèrè, àbí? Ó dàbí ọmọ tí ń pè lésù. Tí ọba mẹtẹnìkan bá lóhun ìdààmú àdúgbò, èmi máa ṣe ìdààmú àdúgbò, èmi àkóbá àdúgbò tó àmọ́ ń gbọ́ àkóbá gáfárà tí ìtún ní gáfárà. Ìwọ ọmọ mi lọ́sàn-án, ọwọ́ ń gbéná wojú mi lóru. Èmi tí mo sùn lé tí mò ń bara mi lẹ́rù.
Kí ni ọ́?
Ń tó ṣe ọ̀fẹ́nu fẹ́ra bí abẹ́rẹ́.
Ta ni ó fẹ́ gbẹgbẹgbẹgbẹ nu rẹ sọ̀hún? Ta ló mọ̀ lérí mọ́? Ṣé èmi wà náà tó mọ̀ lérí mọ́ ni? Ṣé ń mọ̀ ni?
Sẹ́mi lérí mọ́ ni?
Ṣé ń mọ̀ ni?
Mò ń bínú oní mò ń lérí.
Ṣé ń bínú bẹ́ẹ̀ bínú fẹ́lẹ́ da rẹ ni? Kò sí tó ṣe fẹ́ mi.
Ọwọ́ nù ilé mi, o sì mú ìyàwó mi, o mú fún kúrò lọ́dẹ̀ mi. Ìwọ ni ẹ ti ṣerú ẹ̀.
Mo mú ìyàwó rẹ̀. Ṣé ń gbà mo fọmọ fún ọ sọ fún mi bọ́ọ̀lù pa? Ṣé ìlérí tó ṣe fún mi lọ ń ṣe yìí?
Dákun, ṣé ọmọ tí ń pè ìyá àlè ọkọ ni?
Ìyá ilé ọkọ kọ́ ọmọ lú ọmọ bíi bàrà.
Ọmọ ìyá ń tẹ̀lé ní ọkọ, ọwọ́ wá ọmú ọmọ kúrò nù ilé mi. Ìwọ ni ẹ ti ṣerú ẹ̀.
Sọ fún mi bọ́ọ̀lù pa.
Ṣé èmi ti sọ fún ọ pé mo fẹ́ pa? Ṣé mo sáà ń jẹ́ ní wàrà?
Ìlú kan pa kí n tó wá gbé àbí? Olórí ibú ìkejì olòṣì ni abájọ tó níyàwó ilé. Bó ti máa ń lù wọ́n nù tí wọ́n fi ń sá fún ọ. Olórí ibú ara rẹ̀, ọ lu ọmọ pa fún mi.
Èmi àbí? Ní òjé mi ò níyàwó ni mo dá mo ọmọ láìkí ẹ̀ bẹ́ẹ̀. Máa gbọ́ ọmọ láìkí. Gbogbo tó ṣe ló yé mi o. Má rò pé kò yé mi. Ìwọ fẹ́ mú ọmọ kọ́ mú lọ rè fẹ́ lómi. Má dánwò. Aṣọ tí ìpín bá bọ́lẹ̀ kò sí bàbá lápò ẹni tó lè gbé wọ̀.
Ṣé kì í pin ni ọ ni? Ṣé pin ni ọ ni? Ẹbí pinnu, ṣé pin ni ọ? Kò sí tó ṣe.
Ó dàbọ̀ ọmọ mi. Wọ́n mi gbọ́ mi dáadáa. Ẹni tó bá fà fún ọ fẹ́ pa ni o. Ọfẹ́ fẹ̀mí èèyàn Ó máa kú.
Kò sí tó ṣe. Má wọlé mọ́ mi, kò sí tó ṣe. Kò sí tó ṣe rárá. Gbogbogbò bó bá dán wèrè wò.
Sọ́ọ̀mọ̀ pé ń fàyàwó ni mí ni.
Wo bó bá dán wèrè wò, ọlá ìfàyàlọ́ àyà láàrin èmi rẹ̀ yọ̀dà.
Ìfàyàlà yóò sí ẹ̀wọ̀.
Ìfàyàlà yóò
Ìfàyàlà yóò ẹni màá jẹ́wọ́ fún ẹ mo lè jẹ́. Ìfàyàlà yàwó àyà.
Àwòkọ́ṣe rere ló yẹ kó jẹ́ fọ́mọ. Ìwà rere, ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ìwà rere lẹ̀ṣọ́.
No, now get
Yẹ kí mo kí mi wà romantic.
Ah, ṣé wàá lọ àjọ ó gbérin sọ́wọ́ ni? No, díẹ̀ díẹ̀, like just Yeah.
Okay, like this. Okay.
Oh.
Wow, skin yẹn náà succulent.
Mo sọ kúlẹ̀ ṣo ṣẹ̀ṣẹ̀ rí skin mi jọ́ lọ́jàre.
Nǹkan tún admire mi pé.
Yeah, who is there?
Ṣé o rán ìránṣẹ́ nàbí?
Can you come in, please? Ta ni ẹ?
Oh, who is this?
Oh. Báwo ni?
Mo wà pa.
Ṣé wàá okay?
Mo wà dáadáa. Mo wá sí àdúgbò bíbá ẹni, so mo wá ní kí n sáré yà kí n kí ẹ.
Yà lọ́dọ̀ ẹ̀, yà lọ́dọ̀ yín. Correct ara ẹ̀.
No, mo kàn wá wòyàn ni mo dẹ̀ sọ pé.
Stop ẹ̀ now. What kind of rubbish is that? Téèyàn bá ti ṣe yín lóore báyìí máa fi ibi ṣó lóore ni. Lóru nonsense wo ni ìgbà wo la ṣeré tó ti di mo ní kí n yàwó ẹ̀?
Ok, mo kàn ní pé kí n wá kí yín ni.
Better. Ah, baby.
Hmm?
Bọ̀bọ̀ tí ó máa ń yà mí yẹn, cameraman yẹn.
Okay.
Tí mo máa ń sọ pé o láì picture ẹ̀ máa ń Ìgbà kan mo ra kámẹ́rà fún.
Yeah.
Ṣé o ti change àwọn cameras ẹ̀ yẹn àbí ìyẹn náà ló ṣe ń lò?
Everything mo ṣẹ̀ṣẹ̀ ra àwọn yẹn.
O tún ti rà míì?
Eh.
O ní ìdá tí bá gbà yìí kó upgrade, ṣó ti yẹ?
Eh.
And next time tí èèyàn bá fẹ́ wá kíyàn, èèyàn kan kì í bá jìn, èèyàn máa pè èèyàn yẹn lórí fóònù pé ẹ ló ṣe wà ń lé, mo fẹ́ wá kí i. Tẹ́ni yẹn bá wà ń lé àbí tí ò bá fẹ́ rí ẹ, á lè sọ fún ẹ lórí fóònù náà, kàn ní máa kànlẹ̀kùn kókókó. Ṣó yẹ?
Sorry, Ọmọlọ́lá. Sorry, Auntie Ọmọlọ́lá, can I see you for a minute?
Ní báwo ni ó ṣe bí ọmọdé? Ó ń ṣe teenager náà. Orí mi pẹ̀lú owó ọkùnrin tí mo ná ṣẹ̀tájọ wà ní position báyìí ò tí mọ̀ pé mi ní lè dìde. Anyway, jẹ́ kí n introduce ọkọ àfẹ́sọ́nà mi sí ẹ. This is my baby, my life. Ayé mi, ìfẹ́ mi, and we are getting married soon.
Yeah.
Ọlá, photographer mi.
Oh, that's nice. And nice to meet you. So, Apá.
Yeah, mo wà padà.
Okay. Oh, babe. Ṣé o mọ̀ pé ọ̀rọ̀ kan dẹ̀ wá sí mi lọ́kàn ṣá?
Yeah.
Your babe, bóyá sọ lẹ́ẹ̀kan pé photographer ni pé gbọ́dọ̀ ló ra camera fún.
Yeah.
So I was thinking since tó ti help ẹ rí, why tá a ṣe kó help ẹ bóyá kó bá cover event yẹn mọ́ pé kó lè má lè handle pre-wedding picture wa. Bóyá kó cover event àbí what do you think?
Ẹni pé?
Bóyá kó bá cover Ọlá Ọlá 2022.
Ah, Ọlá Ọlá 2022 báwo, ó ti máa ju ẹ̀mí ẹ̀ lọ. Kì í ṣe pé kò gùdò, kò gbọ́ mi dáadáa o, but sórí kò tí ì mọ gbogbo bó ṣe ń edit picture, contrast ẹ̀ gbà mí, ìgbà mi ò máa funfun gbòò, ìgbà mi ẹ̀yìn máa dúdú, gbogbo àwọn nǹkan kéékèèké yẹn ló kù. Mo dẹ̀ ti máa ń sọ fún pé kó upgrade, ó mọ nǹkan, a máa dúró ni, jẹ́ kó di ìgbà ìkómọ, by the grace of God, á gbé ìkómọ because you really need so much Picture.
Yeah, that's true. That's true. That's true.
Okay. Mo, like I said, mo ti.
Hello, hello, hello.
Kí ló ń ṣe ló ń ṣe bálabàlà, kí ló lè
Ṣé wọ́n wà òkè ṣá?
Tó tilẹ̀kùn jàre, má jẹ́ kó rùn lọ ronú, lè yọ̀rùn lọ yọ̀rùn bọ̀. All right, take care of yourself.
Ìwọ àtàwọn ìpè ẹ̀ tó máa ń yọ kiri ṣá.
Ò ní jẹ́ kó sú ẹ náà ní ṣùgbọ́n pé ẹni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́
Bẹ́ẹ̀ ni, òun lẹ́ni kejì ẹ. Bẹ́ẹ̀ ni.
All right, so baby, back to business.
Okay.
Touch it and you are going to touch other places.
No wahala now.
Are you sure?
You know I'm good at that.
I know you are good at that. Get away.
Afẹ́fẹ́ ìfẹ́ tó ń fẹ́ sẹ́ o. Máa bọ̀ lọ́dọ̀ mi. Afẹ́fẹ́ ìfẹ́ tó ń fẹ́. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ẹ bá mi wá ìfẹ́ mi. Kájọ máa ṣeré o. Ẹ bá mi wá ìfẹ́ mi lọ. Kájọ máa ṣeré alẹ́. Ẹ bá mi wá ìfẹ́ mi, ìfẹ́ ọkàn mi ni. Kò sẹ́ni tó dàbí rẹ̀, jọ̀wọ́ ò má lọ. Ẹ bá mi wá ìfẹ́ mi, ìfẹ́ ọkàn mi ni. Kò sẹ́ni tó dàbí rẹ̀, jọ̀wọ́ ò má lọ. Ó dùn mìrìmìrì, ó dùn mìrìmìrì, ó dùn mìrìmìrì bí oyin. Ó tòrò mìnìmìnì, ó tòrò mìnìmìnì bí omi àjípọ̀n o. Ó dùn mìrìmìrì, ó dùn mìrìmìrì, ó dùn mìrìmìrì bí oyin. Ó tòrò mìnìmìnì, ó tòrò mìnìmìnì bí omi àjípọ̀n o. Afẹ́fẹ́ ìfẹ́ tó ń fẹ́. Máa bọ̀ lọ́dọ̀ mi. Afẹ́fẹ́ ìfẹ́ tó ń fẹ́ sẹ́. Máa bọ̀ lọ́dọ̀ mi. Bá mi wá ìfẹ́ mi. Kájọ máa ṣeré o. Ẹ bá mi wá ìfẹ́ mi lọ. Kájọ máa ṣeré alẹ́. Ṣàdédé ni mo wà o. Ó mú lẹ́tà ìfẹ́ wá o. Mo ní kí ló wà níbẹ̀ o. Ó ní ìdùnnú ni, ó ní ìtura ni. Mo sì ti gbọ́ tirẹ̀, jọ̀wọ́ má fi fẹ́ sú mi o. Ó dùn mìrìmìrì, ó dùn mìrìmìrì, ó dùn mìrìmìrì bí oyin. Ó tọrọ mìnìmìnì, ó tọrọ mìnìmìnì bí omi àjípọ̀n o. Ó dùn mìrìmìrì, ó dùn mìrìmìrì, ó dùn mìrìmìrì bí oyin.
Tinúkẹ́, you really want to leave me like this?
Of course now, time ti lọ.
Come on. You know I want to spend more time with you.
Àwọn tí ọkọ fẹ́ bá mi brush irun.
I wish to, but the thing is, I like to go more, to be honest.
Ó ti dá pé jẹ́ kí n tètè máa lọ time. Mummy, wọ́n ti máa wọ́n tó máa ti notice pé mi ò sí ní wàhálà yìí.
Okay.
Jíjẹ́ wọ́n sì mí.
Ah.
Ọdún tí fowó sí ẹ̀ ń pè é rí kò ń dùn.
Ẹ lóun lówó tó lè fi ṣe ìyẹn tí sapá bá jà.
Last time I play pẹ̀lú owó, ó sábà nǹkan jẹ lọ́rẹ̀.
Mo rántí bẹ̀rẹ̀ ìrú bá ní.
Wọ́n gbọ́ mu Guinness.
Ẹ káàsán. Ẹ káàsán.
Ẹ káàsán, ẹ káàsán, kúrò ní.
Ṣé Délé ṣe ìfọ̀mù? Nǹkan tó lára wọn ẹ̀rọ wọn ó máa ń ṣe pọ̀ tó ń fà.
Yóò ṣe wà. Mo ti sọ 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 sọ, kò gbà. Ìyá ẹ̀ gan bá a sọ, kò gbà.
Why?
Bóyá ó dẹ̀ wùn kó yọ tójú ẹ̀ tán.
Again.
Tó bá ṣáà ti jẹ́ yó tán, mo wá fi lẹ̀.
Ìbáwò pé mo tójú ẹ̀ kúrò.
Ìbáwò kò filẹ̀ síbẹ̀, wàhálà sí ẹ̀yìn. Àlàyé play.
Lọ́kùn jẹ́ tó máa jẹ tó bá ti wá sílẹ̀.
Ẹ̀bọ́n rẹ̀ ń sọ̀rọ̀. Àbí? Kì í ṣọ̀rẹ́ jù. Ẹ̀bọ́n rẹ̀ ń sọ̀rọ̀.
Kí ló dé?
Ọmọ.
Ta lẹni tó afa rẹ̀ ṣé wàá pa?
Ilé làlà.
Èèyàn ẹ jí afa.
Kí ló ṣẹlẹ̀?
Ta ló na àwọn bí?
Èwo orí bóyá káwé sọ́wọ́.
Lé wọ́n jọ ń
Ṣé àti fi wọ́n sílẹ̀ o? Èmi ni rẹ fi wọn lé nìí.
Má dá wọn lóhùn, wọ́n jọ ń nara wọn síra.
Èmi ni rẹ fi wọn lé nìyí. Tó bá lè pàrọ̀ wọn pàrọ̀ mú wa ní.
Ah, Yẹmi tiẹ̀ mọ ó mọ what play nà.
Ó yá lọ ṣàbẹ́jì. Ó pọ̀. Máa mú mi o. Sálàáfíà ni ọlọ́gbẹ̀ẹ́ tó fẹ́ máa ṣe tíátà ní báyìí.
Kí ló ṣe náà? Eré burúkú òye. Tó bá lè fẹ́ kọ́ wà lẹ́rọ lè yí wà lè lọ kọ́ bẹ̀.
Ó sún mi o.
Ó fẹ́ máa àti guy kúrò lórí ẹ̀ guy.
Kò sí kankan. I'm fine. I'm fine. I'm fine.
Ẹjùmọ̀ ẹjùmọ̀ obìnrin.
Kí ló ṣe?
Kí ló ṣe? Ẹjùmọ̀ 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 kí ló ṣẹlẹ̀? Ẹjùmọ̀ kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe? Kí ló ṣe?
Mágùn ni kò gbọ́dọ̀ pa o.
Kò sí, kò sí, kò sóhun tójú òní rí tán.
You na you dey follow person drag before, abi? Na you dey follow person drag. If I catch your head, idiot. Hey, slow down.
Yeah, the station.
Ṣé wàá okay o? Ṣé wàá pa ẹ̀ka sàn o? Níbo lẹ ń lọ? Níbo lẹ ti ń bọ̀? Mi ò ní ẹ ò kánjú.
Ẹ jọ̀ọ́, à ń kọjú lọ ni, à ń kọjú
Kí ló ṣe mánu? Hello, kí ló tẹ parapọ̀ fún mánu yẹn lọ́rùn?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká máa lọ, ẹ jọ̀ọ́.
Emergency situation pẹ̀lú lùkù yìí.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wò, ẹ fi wálẹ̀ ká máa lọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run ní kó bá yẹn.
It's okay, it's okay. We need to take it one after the other. I'm sorry. I have. Ẹ sir.
Yà, Sergeant Sizu, kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Nǹkan kan ṣẹlẹ̀ ń bí sir. Terrible situation. Something is fishy seriously, sir.
Ah.
Ẹ ní lọ, it's okay. Ẹ ní lọ lékú lọ́wọ́ ẹ já calm down.
Àmì àmì ọ̀rọ̀ lẹ́sọ̀.
Ẹ mo like drama yín, ẹ ṣé, ẹ ṣé, mo like plotting yín and all. Ẹ sir.
Yà, kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Something is really fishy, sir. Àwọn people yìí ni, hey, kí wọ́n fẹ́ pa mánu yìí ni, mánu kọ́tìsì dẹ̀ ló fẹ́ pa.
Yes, bàbá, kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Ẹ sà, ẹ sà, ẹ wo mánu yìí, bí mo ṣe dá wọn dúró náà sí ń ṣẹ́jú sí mi. At a point wọ́n fẹ́ fún mi lówó.
Oh, really?
I was like we don't deal with bribe.
Interesting, interesting.
Kí ọlọ́pàá kó sí dànù.
Ọlọ́pàá ìjọba kó sí dànù. Okay. Hello, please calm down, calm down. Calm down. Calm down.
Calm down, calm down.
Calm down, calm down, calm down.
Where is the key of this vehicle?
Irú àwọn kidnapper wo lélẹ̀? Calm down, calm down, calm down. Calm down, calm down, calm down. Ẹ fẹ́ máa kọ́ wa ń ṣe wa àbí? Calm down, yo. Calm down. Ẹ ń ṣe drama. Okay. Ẹ ń ṣe drama. You all are crazy.
Ẹ nà ta lè ń ṣe drama fún? Ta lè ń ṣe drama fún?
Ẹ Rafa kidnapper. Ẹ Rafa. Mo máa fọ́.
Hello, hello.
Mo máa fọ́ orí ẹ fúnra mi.
Hello.
Now gently, gently, gently. Now gently now. Now kí ló ṣe fún yín tẹ́ fi fún lọ́rùn?
Ẹ má jẹ́ ó sọ̀rọ̀ o.
Mama jẹ.
Ẹ má jẹ́ ó sọ̀rọ̀.
Ee ee ee.
Ẹ má jẹ́ ó sọ̀rọ̀ o.
Ẹ sà, ẹ sà. Ṣẹ́rí mánu torí wọ́n ń dán bí èpo ẹyin yìí. Mánu yìí ò dáa. Ìkànnì mánu yìí, mánu yìí kankan ló ṣẹ́jú sí mi. Bí mo ṣe dá wọn dúró.
Okay.
I was now talking to him pé àwa tẹ́ ń wo ìṣàjọ ẹni tó ń gba bribe lójú yín. A ní láti check in kẹ̀dẹ̀ máa lọ. Ẹ̀rẹ̀ ń ṣẹ́jú fún mi. Wọ́n fẹ́ fún mi lówó, kí ló ṣe yín?
Kí ló dé tẹ́ fi fún lọ́rùn?
Fine, nǹkan tó ṣẹlẹ̀ fẹ́ mọ̀.
Yes.
Àwọn bàbá iná sọ fún wa wípé ó ti lu mágùn bó ṣe wà yìí. Àdè gbọ́dọ̀ jẹ́ kó sọ̀rọ̀. Ó ti, ẹ wò ó ti kò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má kúrọ̀. Ta ni àwọn bàbá báwọn náà ṣe jẹ́?
Àwọn ní àwọn náà sọ
Kò gbọ́dọ̀ sọ̀rọ̀.
Ṣé babaláwo ni wọ́n?
Ṣe babaláwo àgbàlagbà ṣáà ni wọ́n ṣòwò ní ọ̀dọ́
Ace, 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 gentleman.
Ojú ni mo fi rí o.
Bàbá, bàbá lójú inú, kò gbọdọ̀ sọ̀rọ̀ báwo.
Kidnappers àwọn people yìí.
No, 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 no. Hey, oya, ace, ace, oya, filẹ̀, ẹ jẹ́ sọ̀rọ̀ ẹnu ẹ̀. Oya, filẹ̀, ace, ace, máa fọ́, ẹ filẹ̀. Mo ní ká filẹ̀.
Ẹ fẹ́ fọwọ́ yín ṣe nǹkan ni màá fọ́ ọwọ́ yín dànù pẹ̀lẹ́ mi.
Ẹ filẹ̀, gentleman, gentleman, just no, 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 calm down, calm down, calm down. Pẹ̀lẹ́, you are safe, you are safe, you are safe, pẹ̀lẹ́. Wọ́n ti stress ẹ.
Ṣé àsọ? Ṣé àsọ fún yín? Ṣé àsọ fún yín?
Come on, move back, move back. I will go you down. I will go you down. I will go you down. Move back, move back. I will go you down. You are a criminal. You are a criminal. Come on. Come on, Baba. Hey, Hey.
Ẹ sà. Between me and you, sir.
Yeah.
Obviously, man ìlú magun ni.
Ta ló lù?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Onírin òsì ni ọ, Ọlọ́run mọ̀ tó ọgbà lọ sáwọn lọ sí ṣọ́ọ̀bù fẹ́mi, wọ́n lọ sí ṣọ́ọ̀bù.
Tinúkẹ́, oníṣẹ́ ti jẹ́, oníṣẹ́ ti jẹ́, Tinúkẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ayé máa níkà ó, ìwọ.
Ṣé òsì tó dá wọlé mi? Ṣé òsì?
Ó dáa, mo ti gbọ́. Ẹ ṣé gan ni o, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ọmọ yín, ó ṣé gan ni o.
Kí ló ṣẹlẹ̀?
Délé ti kú o. Ó ṣé gan ni. Ó mọ̀ wípé mágùn wà lára ẹ̀. Tinú ó mọ̀ pé mágùn wà lára ẹ̀.
Ẹ dákun, Ní sùúrù.
Ó dẹ̀ mọ̀.
Ah, Délé wo ni wọ́n ń wí? Dákun, ní sùúrù. Ṣé bó sọ fún mi pé òrì délé mọ́ ni? Délé wo ni wọ́n sọ?
Ẹbí.
Délé.
Ẹbí ọ̀dẹ̀ bí mi. Ṣé o mọ̀ pé onímàgùn lára ni?
Ṣé bó lórí?
Ṣé o mọ̀ ni?
Ní sùúrù, ṣé bó lórí délé mọ́? Kí ni tí àti ti délé tí wọ́n gbé délé kú torí rẹ̀? Ah, mo dáràn. Ah, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn. Ó sì rí délé. Tinúkẹ́. Ah, ayé mi o.
Tí mo ṣe o, ó ṣe àmọ́ wọn náà gbúrò gbọ́, wàá gbúrò gbọ́.
Mo dáràn, mo dáràn, mo dáràn, mo ní wọ́n bá yára já mi. Bí bá kó 44. Ah, mo ní wọ́n bá yára já báyìí, mo dáràn. Mo dáràn, wàhálà dé. Yé, mo jẹ gbèsè. Tinú, ó sì rí délé. Ah, mami, délé tí. Délé tí kò. Bí bá kú ọjẹ. Ah, ọmọ ìkó bá mi pọ̀. Mọ́gùn tí wá.
Aṣọ tí ìpín bá bọ́lẹ̀ kò sí bàbá lápẹ̀.
Ẹ̀ ṣebí yẹn ìpín, ṣépè ni wọ́n ní.
Wọ́n bí wọ́n bí gbọ́ mi dáadáa. Ẹni tó o bá fà fún ọ fẹ́ pa ni o.
Magun. Magun. Orí lówó. Orí lówó. Ah! Orí lówó. Orí lówó.
Ayé yìí gbọ̀ngbọ̀n o. Abánidá kò ní bánigbé. Òye. Bàbá ń sọkún, ó yẹ ká mọ ríran o. Àní bàbá ń sọkún, ó yẹ ká mọ ríran o. Ó gbọ́gbọ́n o, ó gbọ́gbọ́n o, ayé gbọ́gbọ́n.
Mo bẹ̀rẹ̀ sọ mí dàgbọ́n alẹ́. Mo wé wé wé, mo ké ké ké, mo yán yán yán, Adélé sọ pé ló. Adélé dálẹ̀ tó ń fi kọ́ ṣe sí ẹnìkan. Kí ni kò máa pè mí ládùúgbò? Ọmọ tí mo rí láti kékeré. Tó wá dìgbà tó yẹ kó máa sọjọ́ fún mi. Ah! Adélé. Adélé tó ṣe fún mi yóò dá. Ó ti fi mí lé, ó ti kẹ́mi nìkan. Ó dẹ̀ mọ fún níwájú tó ní lẹ́yìn. Ah, ìkànnì Ládélé ṣe fún mi. Ìkà ló ṣe fún mi. Ó ti dálẹ̀ sí mi lọ́rùn. Ah, ìyá bí ọmọ. Mo bẹ̀rù yẹn. Kíkọ́ tẹ̀wé o. Ọkọ mi, ó ti kẹ́mi nìkan. Ah, Adélé. Adélé máa wá ṣe báyìí fún mi. Ah, ah, ah. Ṣé ọkọ mi?
Ṣé ẹ ṣé ọkọ mi ò ẹ ṣé. Your love. Your love.
Òkùnkùn ṣú, oṣù biribiri o. Àyà mi ń já, ó ń já gidi gan ni. Òkùnkùn ṣú, oṣù gbọ̀ngàn mi ni. Òkùnkùn ìfẹ́ máa ṣú, oṣù oṣù òkùnkùn ìfẹ́ ṣú, oṣù oṣù amòye wá, amòye tó yẹ ìfẹ́ yé. Òkùnkùn ṣú, oṣù bọ̀kàn mi, àyà mi ń já, ó ń já gidi ní. Òkùnkùn ṣú, oṣù bọ̀kàn mi ní. Ìfẹ́ máa ṣú, oṣù, òkùnkùn ìfẹ́ ṣú, oṣù, ẹ bá mi pàmòye wá tó yẹ ìfẹ́ yé o. Ìpòrúurú ńlá ló jẹ́, ṣùgbọ́n yẹ kó yé olóye. Ìpòrúurú ńlá ló jẹ́, ṣùgbọ́n yẹ kó mọ̀ràn lè mọ̀. Bá fẹ́fẹ́ bá fẹ́, ó yẹ kó kangi oko lára o. Ẹni Ṣàngó tójú ẹ wọlé,